Ní abẹ́ Ọlọ́run wípé kọ́mọ̀jẹ́ òpin fún wa, kọ́lọ́n jẹ́ àti ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé. Ṣùgbọ́n náà bá ti sọ fún wa wípé fadhakkir in nafa'ati dhikra, ká máa fi ìrántí fúnra wa ń bọ̀ jẹ́ pé ìrántí yẹn yóò máa wúlò, yóò máa ṣàǹfààní. Ìrántí náà lélẹ́yìí jẹ́ èsì kó ní tuntun kan nú nínú tá a ti ń gbọ́ náà ni. Ṣùgbọ́n ká má bàa gbàgbéra, tá a bá tún rárá wa létí ká tún lè ṣe àǹfààní tọ́pọ̀ látara Ramadan. Tí wọ́n bá dúwá léèrè pé bó láti ṣàǹfààní nínú Ramadan, ìbéèrè rẹ̀ ntọ́rọrùn ni. Nǹkan mẹ́rin náà lámòjútó tàbá fẹ́ ṣàǹfààní látara Ramadan tí ń bọ̀ yìí. Alákọ̀ọ́kọ́ òun náà ní pé ká múra lẹ̀ dé bí bàtà fẹ́ gba àlejò tí ó dé sọ́dọ̀ wa fásitì kan tí ó sì tán lọ. Ẹlẹ́ẹ̀kejì, tí Ramadan bá ti dé, ká múra sí iṣẹ́ rẹ̀ ṣíṣe látòrí àwẹ̀, tèèmọ́ ìrun àti àwọn nǹkan tó jẹ́ nǹkan dáadáa. À ń ṣe àwọn nǹkan míì bọ̀ tẹ́lẹ̀ tí Ramadan tó dé, ká tó wá dé kọ́kọ́ sí nínú Ramadan, torí pé oṣù ẹ̀sà ní lọ́dọ̀ Ọlọ́run. Bọ́lọ̀ ń ṣe ní ẹ̀sà nínú àwọn màláíkà rẹ̀, bẹ́ẹ̀ náà ni ó ní ẹ̀sà nínú àwọn ènìyàn, bẹ́ẹ̀ náà ni ó ní ẹ̀sà nínú àwọn ààyè, bẹ́ẹ̀ náà ni ó ní ẹ̀sà nínú àwọn àsìkò. Ọlọ́run sa Jibril, ó fẹ́ ní ẹ̀sà nínú àwọn màláíkà, òun ló mú mójú tó wáyé tọ́lọ́run bá fi ránṣẹ́ sórí iyẹ̀pẹ̀, òun lọ̀gá gbogbo àwọn màláíkà ti mójútó. Ẹ̀sà lọ́lọ́run ti fún tọ́ba wọ Ọlọ́run ó lè gbé fún màláíkà mi. Ọlọ́run ṣe bẹ́ẹ̀, ó sa Jibril ní ẹ̀sà. Ọlọ́run sa àwọn ànábì Ọlọ́run lẹ́sà. Kí ni wọ́n fi yàtọ̀ sí wa? Ọlọ́run ṣe ọkàn wọn ní tó píọ̀ jù, tó dáa jù lórí ẹ̀pẹ̀ láàrin àwọn ànábì Ọlọ́run. Ọlọ́run tó wá ṣe Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ti ní ẹ̀sà olórí gbogbo wọn pátápátá. Bẹ́ẹ̀ náà ní nínú ààyè Ọlọ́run sa Mẹ́kà lẹ́sà, tí Ọlọ́run kan máa dáàbò bò àti gbogbo agbègbè rẹ̀ àti gbogbo ààyè gbogbo mùsùlùmí lágbàáyé. Téèyàn ọba ṣe hajj tí ọba sì dé Mẹ́kà, ìrégbè ló ń ṣe, kò sí ní tí Ọlọ́run ọba tí ó tẹ́wọ́ gbà lọ́wọ́ rẹ̀. Bẹ́ẹ̀ náà ní nínú àsìkò Ọlọ́run ta Ramadan, oṣù Ramadan ọ̀sà ẹlẹ́sà. Ọlọ́ọ̀ba àlejò ọlá wọ́n sọ nínú Kùránì yìí pé oṣù 12 ló ń bẹ lọ́dọ̀ òun Ọlọ́run láti gbà tó ń ti dá sánmà àti ilẹ̀. Àwọn mẹ́rin kan bẹ tó ń jẹ́ oṣù ọ̀wọ̀. Àwọn mẹ́rin tó jẹ́ oṣù ọ̀wọ̀ yẹn, òun náà ní Rajab, bẹ́ẹ̀ náà ní Dòlùkídà àti Dòlùhíjà àti Muharram. Tó ń ti bẹ́ẹ̀, Ọlọ́run tó wá sa Ramadan lẹ́sà ju gbogbo àwọn oṣù yẹn lọ. Lọ́lọ́run wá sọ pé ṣahru Ramadan alladhi unzila fihi al-Qur'an. Oṣù Ramadan iná ni Ọlọ́run bá sọ Qur'an kalẹ̀ ní sísọ̀kalẹ̀ ẹ̀ẹ̀kan péré. Torí ìnzáàlù nínú Qur'an àti tanzil ó yàtọ̀ síra wọn, bó ṣe ti jẹ́ pé sísọ̀kalẹ̀ náà méjèèjì. Ìnzáàlù tọ́lọ́ ń bá lò fún Qur'an, sísọ̀ kalẹ̀ tọ́lọ́ ń sọ kalẹ̀ sí Baitul Izza tó fi déédéé Kàábà ní sẹ́mà, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ibn Abbas radiyallahu anhuma. Ìpè Ọlọ́run bá sọ Qur'an kalẹ̀ lẹ́ẹ̀kan náà sí Baitul Izza. Lẹ́yìn ìgbà náà lọ́lọ́run wá tẹ̀ pé jíjí ló ọmọ mu wá díẹ̀ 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 wá bá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam lórí yẹ̀pẹ̀. Ọlọ́run bá wá sọ yìí pé shahru Ramadan alladhi unzila fihi al-Qur'an. Oṣù Ramadan, oṣù alápọ̀nlé tọ́lọ́run bá sọ Qur'an kalẹ̀ lẹ́ẹ̀kan ṣoṣo, iná ní oṣù Ramadan. Ṣùgbọ́n sísọ̀kalẹ̀ rẹ̀ díẹ̀ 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 àti Ramadan àtàkùn ìfi Ramadan Qur'an sọ̀kalẹ̀, ṣùgbọ́n sísọ̀kalẹ̀ kan ṣoṣo inú oṣù Ramadan ni, kí túmọ̀ sí oṣù alápọ̀nlé ni.
Bẹ́ẹ̀ náà sì ni ìkan nínú orígun Islam márùn-ún tá a ti jọmọ̀ tí í ṣe àwẹ̀, inú oṣù ẹyọ kan náà la máa ń gbà á, tá a bá sì ti gbà á tán ó tún di ọdún mi nìyẹn. Kì í túmọ̀ sí pé oṣù yìí oṣù tó lápọ́nlé ni. Àjẹ́ pé ká lékún dáadáa ṣíṣe nínú ẹ̀, ládàtọ̀ pọ̀ láàmú gbà ń bẹ̀ àdìpèlé mọ́tíbù ní ládàtà máa rí lórí dáadáa tá a bá ṣe nínú sáàrù Ramadan. Ẹlẹ́ẹ̀kẹta táàbì sàǹfààní lára Ramadan, òun náà ní pé bí ẹ bá ṣe ń ṣe dáadáa tó ń ṣe ìjọsìn tọ́lọ́run, kó sì tó máa ká sẹ́yìn kúrò níbi tí ọ̀bá dáa. Kìí ṣe pé ọ̀wá máa ṣe lámúlùmọ́là, bó o ṣe ń ṣe dáadáa lọ́tún, o tún ṣàìdá lẹ́gbẹ̀ẹ́ kejì, ọ̀sán ọ̀rọ̀ gbogbo ẹ̀kọ́ mọ́ra wọn. Nínú Ramadan, oṣù alápọ̀nlé ni, oṣù ọ̀wọ̀ ni. Tá a bá ti ń lé fún ní ṣe dáadáa, tá a ti ń ṣe oríṣiríṣi rẹ̀ àti ọ̀pọ̀lọpọ̀ rẹ̀, ká tó máa jìnnà sí ẹ̀ṣẹ̀, iná láti ṣàǹfààní ń bẹ̀. Àìwá mọ̀ ẹ̀tọ́ bá jù sọ́fìn nínú ẹ̀ náà kọ́ dẹ́ṣẹ̀, kó sì fi ya túbà lọ́dọ̀ Ọlọ́run, kọ́lọ́run kó gba túbà wa. Ẹlẹ́ẹ̀kẹrin táàfin ṣàǹfààní látara Ramadan, onáàlú wípé tí Ramadan bá jẹ lọ́wọ́ tán, kọ́ wá jẹ́ wípé bá a ti múra sí dáadáa tá à ń ṣe nu Ramadan, tá a sì ń jìnnà sí ẹ̀ṣẹ̀ yẹn, ká tún wá ṣe bẹ́ẹ̀ náà lẹ́yìn Ramadan. Ajẹ́ pé àmì pé Ọlọ́run bá ti gba Ramadan wà nìyẹn. Lẹ́bi táwọn onímọ̀ wọn sọ, ẹ̀ ń bá lọ sí Hajj tó tó padà sórí ìrègbè ńgbà tó bá dé tán, àmì fọlọ́run ọba ọ̀gbá Hajj rẹ̀ nìyẹn. Ṣùgbọ́n tó bá lọ sí Hajj tó tún lékún dáadáa, tó tún lékún bẹ̀rù Ọlọ́run, àmì pé Ọlọ́run ti gba Hajj rẹ̀ nìyẹn. Bẹ́ẹ̀ náà ni Ramadan tó bá bá ọ láyé, sunkún sí Ọlọ́run lọ́rùn, tọrọ àforíjì fún inú ẹ̀ṣẹ̀ rẹ̀. Ńgbà tó bá di ẹ̀yìn Ramadan tó tún lékún ní dáadáa tó ń ṣe nínú Ramadan, tó sì tún lékún nípa mímọ́ jìnnà sí ẹ̀ṣẹ̀ lẹ́yìn Ramadan, àjẹpẹ́ àmì tí Ọlọ́run bá ti gba Ramadan rẹ̀ nìyẹn, tí Ọlọ́run bá kó gba gbogbo ìbáàdà wá fún wa. Bàbá fẹ́ múra lẹ̀ fún Ramadan, nǹkan méje ńlá mójútó láti múra lẹ̀ fún. Nǹkan méje lámójútó láti múra lẹ̀ fún. Alákọ̀ọ́kọ́, òun náà ni àdúrà ṣíṣe, gẹ́gẹ́ bí àwọn ẹni ìṣáájú bí wọ́n ti máa ń ṣe, tọ́jà tí wọ́n máa bẹ lọ́run tó kọ́ lọ́run Jésù Ramadan kọ́ bá wọn láyé, nítorí ìfẹ́ tí wọ́n ní sí Ramadan, nítorí ìfẹ́ tí wọ́n ní sí ìbáàdà tí wọ́n ṣe ní Ramadan, nítorí wípé Ramadan jẹ́ oṣù ẹ̀ka débi wípé bọ́ọ̀ bá ti lè jẹ́ bọ́ọ̀ bá ti ṣe ìbáàdà tó tọ́ wá múra wípé tí Ramadan bá lọ tán, bó ṣe ṣe ń lò ó ti máa bá lọ, nígbà tó ọdún kejì ọba ti dé, ó rí pé kò rí bẹ́ẹ̀ mọ́. Ramadan ló tó fi ṣe rìníwà fún ìmánì ẹ̀ àti tẹ́rìbíyà rẹ̀, ìlú tó fi tún ṣe. Ramadan Ọlọ́run sí ní oṣù ẹ̀ka ni. Kódà nínú Àdìsá Nábì sallallahu alaihi wasallam, àwọn èèyàn kan tí Ọlọ́run yọ̀ǹda fún ipe nínú Ramadan tí wọ́n bá ní ìṣòro kan, wọ́n lè fi àwẹ̀ sílẹ̀, wọ́n kàn gba àwẹ̀ yẹn lẹ́yìn Ramadan ni, kò sí oṣù kẹtàn tó lè dípò Ramadan. Yẹ́wò sọ àánú Àdìsá Nábì sallallahu alaihi wasallam. Ṣùgbọ́n lọ́wọ́ gbà á ipò ti ṣe ojúṣe rẹ̀, torí ẹ̀ ló fi jẹ́ pé tí ẹ̀ bá lórí ìrìn àjò, tí ẹ̀ bá lórí ìrìn àjò tí ò sí ìṣòro fún un, Islam sọ pé kò sí ìwọ bí kọjá àwẹ̀ rẹ̀, ó lè má gbá àwẹ̀, kò sí ìṣòro kankan fún ọ, kò sí ìwọ bí kọjá àwẹ̀ rẹ̀, kò lẹ́sẹ̀ rárá. Ṣùgbọ́n kó gbá àwẹ̀ lọ dáa jù, torí pé irú oṣù yẹn kò ní rú ẹ̀ mọ́, torí pé yọ pàpà gba ẹyọ kan padà, ẹyọ kan wọn lọ́wọ́ gbà lọ́wọ́ rẹ̀, ṣùgbọ́n kò lè dàbí ọ̀wọ̀ tó bá fún Ramadan tó fi gba oṣù yẹn. Bẹ́ẹ̀ náà ni ẹni tó lówó tọ́lọ́lá tó ti mọ̀ ìpè tí ẹ̀ bá ti mọ̀ọ́mọ̀ jáwèé kan yọ bọ̀ tálákà 60.
Nínú tẹ́yìn ó fi sánà ni ọwọ́ àmọ́ mọ́ níjọ́ kan lọ kò ń kú lówó lọ́dún fún ọ bọ́sálákà anytime tó bá wù ní wọ́n mọ̀ gba àwẹ̀ kọ̀ọ̀kan yòókù. Ó tẹra ẹ̀ ní ó ń tàn ó tẹra ẹ̀ ní yọ bọ́ lọ́wọ́ ba rẹ̀ mbẹ́. Kò sí oṣù kankan tó lè dà gẹ́gẹ́ bí oṣù Ramadan. Ìmúra àkọ́kọ́ tá a múra lẹ̀ fún Ramadan, òun náà nìyẹn pa pé ká máa ṣàdúrà yìí pé kí Ọlọ́run kó jẹ́ àdínú Ramadan báwọn ẹni ìṣáájú ti máa ń ṣe. Ṣùgbọ́n àdìsí kan tí wọ́n máa ń gbà wáyé pé àdéhùn àmọ́ sọ yìí pé Ọlọ́run ọba jẹ́ kí barik lana fi Rajab wa Sha'ban wa ballighna Ramadan, àdìsí yẹn àdìsí kan lẹ́ni, ṣùgbọ́n kò jíwọ́ ká sọ̀rọ̀ orí lọ́dọ̀ Ọlọ́run. Islam ti mú wá, Quran ti sọ, àdìsí ti sọ, níta bá ti rí pé á sàǹfààní ń bẹ ká sọ̀rọ̀ ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Níta rí wípé ìnira lélẹ́ yóò jẹ́ sí fún wa, ká sọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run tó kó bá mú kú kọ́mọ̀jì ó ti kún gẹ́ wa. Ẹlẹ́ẹ̀kejì tá a fi múra lẹ̀ fún Ramadan, òun náà ní ká máa tó nǹka oṣù tá a wà nínú rẹ̀ yìí dáadáa sáǹpé ní Ṣàbán, òun lóṣù kẹjọ nínú Islam, Ramadan ní oṣù kẹsàn-án. Ọwọ́ àánú hadith Aisha radiyallahu anha tí àwọn ashabu sunan nígbà wá, Abu Dawud àti Ibn Khuzaimah àti Hakim, wọ́n yìí sọ pé Hakim sọ pé sahihun ala sharti shaykhayn. Aisha radiyallahu anha sọ́jọ́ ìyàwó Ànábì sallallahu alaihi wasallam sọ wípé kana Rasulullah sallallahu alaihi wasallam yatahaffadhu min Sha'ban ma la yatahaffadhu min ghayrihi thumma yasumu li ru'yati Ramadan fa in ghumma alayhi akala 30 yawman thumma qama. Òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam ìmọ̀ ń sọ̀rọ̀ àti nínú Ṣàbán nípa òǹkà rẹ̀ kọ́mọ́bà àtàtìsẹ́ nípa Ramadan. Òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam ọmọ ńlá kò ní kan Ṣàbán ipe ń gbà wò lọ́bẹ̀rẹ̀ kọ́mọ́bà fi àtìsẹ́ nípa Ramadan, torí pé oṣù nínú Islam kọjá oṣù tòṣùpá nínú kọjá 30 tàbí 29, kò sí 31, kò sí 28, nínú kọjá 29 àti kọjá 30. 29 ó pé, 30 náà pé, torí bí èdè àwọn bàbá wa jọ àtàwọn màmá wa báwẹ̀ bá jẹ́ 29, wọ́n ní sẹ́yìn ọ̀fẹ́ gbáwẹ̀ pé ni. Rárá o, 29 oṣù tó pé ni, 30 náà oṣù tó pé ni nínú Islam, ṣùgbọ́n 29 ó kéré sí 30. Ọwọ́ ń tó ṣẹlẹ̀ nìyẹn. Òtí Ọlọ́run sallallahu alaihi wasallam tí Ṣàbán bá ti dé yóò ti máa múra kalẹ̀ ipe kó wọn mọ ìgbà wo ni Ṣàbán bẹ̀rẹ̀, ìgbà wo ni ó ti parí. Gẹ́gẹ́ bí ìkéde ti Saudi Arabia, ìjọ jimá ni wọ́n fẹ́ pé Ṣàbán bẹ̀rẹ̀ lọ́dọ̀ wọn. Bẹ́ẹ̀ náà ni Sultan Sokoto, ìjọ Friday ni wọ́n sọ wípé Ṣàbán bẹ̀rẹ̀. Ìjọ tó tù bá ti bẹ̀rẹ̀ náà ni ó parí tàbí kó lé ọjọ́ kan sí. Ìyẹn ni pé oṣù ó parí ní Friday tàbí kó léjọ́ kan sí kó jẹ́ Saturday. Friday yẹn yóò jẹ́ 29 Ṣàbán, Saturday yóò jẹ́ 30 Ṣàbán tó bá ti wí pé àbẹ̀rẹ̀ Ramadan. Eléyìí ní ìkéde Saudi Arabia àti Sultan Sokoto àti àwọn ba'du duwal al-Arabiyya, apá kan nínú àwọn ilẹ̀ Lárúbáwá bíi Egypt ni, bíi Kuwait ni, bíi Bahrain ni. Ṣùgbọ́n Qatar àti Turkiya àwọn sọ pé Thursday ni tàwọn bẹ̀rẹ̀. Àwọn onímọ̀ hisab tí wọ́n máa ń wojú ọjọ́ tí wọ́n sì máa ń ṣe ìṣirò kalẹ̀, àwọn ní Thursday ní Ṣàbán lọ́bẹ̀rẹ̀. Níjọ́ Thursday táwa ti wòkè lálẹ́, asàkíyèsí oṣù yẹn pé nítorí súnmọ́ yín pé kọ́mọ̀ jẹ́ oṣù ọjọ́ àkọ́kọ́, nítorí pé ọrọ̀ atóbi díẹ̀, ó gbéra ókè díẹ̀. Ìyẹn ni pé oṣù àkọ́kọ́ ọgbọ́dọ̀ ti fẹ́rẹ́fẹ́, tó bá tiẹ̀ tóbi ńgbà ní kò sí problem, ṣùgbọ́n in most cases yọ̀rọ̀ àti fẹ́rẹ́fẹ́.
Ìgbà tí yẹn létí ró sojú ni ó ti máa wò lọ́ọ̀kan. Òsìkò ní ga díẹ̀ lọ sí sánmà, yóò wà ní bẹ́ẹ̀ bá wà nílẹ̀ pẹ̀rẹ̀sẹ̀, yóò wà débi ojú èèyàn. Ẹlẹ́ẹ̀kẹta, gẹ́gẹ́ bí tí àwọn ọ̀jọ̀gbọ́n sọ nínú àwọn tí wọ́n wojú ọjọ́, oṣù òjọ́ ọpẹ́jù pẹ́jù níbi yòówù tó bá ti pẹ́ kó tó di kókó lé iná ìní kó ló bí 15 minutes. Ṣé òṣèlú náà sọ nínú kanu tíra wọn tó sọ lé òṣèlú bíi 15 minutes. Nílùú míì ó lè jẹ́ 1 minute, ìlú míì ó lè jẹ́ some seconds, ìlú míì ó lè jẹ́ 10 minutes, ìlú míì ó lè jẹ́ 5 minutes. Ọwọ́ apẹ́jù pẹ́jù 15 minutes ẹ̀ sì ní olùmọ́ ó tún dọ̀la. Ṣùgbọ́n oṣù eléyìí òòrùn wọ̀ níbi some minutes to 7, lọ́wọ́ bíi 10 minutes to 7. Àwọn èèyàn tí wọ́n rí nígbà tó yọ, wọ́n láwọn ti ń wò ó láti 10 minutes after 7 làwọn ti ń wò ó. Àwa kí mọ́gírì tán làwa náà ń wò ó. Àwa ṣe sùúrù tí ó fi wọ̀ ọwọ́ ní 7:45 látòrí mọ́. 7:45 ńgbò ń súnmọ́ 7:45 yẹn, ẹni tí ọba ti mọ ibi tó wà ń sẹ́mọ̀ tẹ́lẹ̀, tábàdé olú kò tí ì lọ kò lè rí tiẹ̀ nígbà tí èsì máa wò ó tẹ́lẹ̀. Ìwọ́n gbòòdì 7:45 àrímọ́ àsìkò tó lò ń ta yẹn ọ̀pọ̀ ju ń ta bá sábà lọ pẹ̀lú oṣù ọjọ́ àkọ́kọ́. Torí ẹ̀ ló fi jẹ́ yí pé ìtànàbí wa sallallahu alaihi wasallam máa ti ní pé ìmọ̀ ń sọ́ra fún oṣù Ṣàbán kó lè bá àmọ́ sàṣìṣe fún Ramadan. Tó ajẹ́ wípé pẹ̀lú èntà afurasí bá àti ẹ̀ lágbára tá a fi kéde tiwa àti èntà àwọn onífàlàtì náà ti kalẹ̀, tọ́ba ti di Thursday tí ń bọ̀ tí gbogbo owó wojú sánmà. Kì í wá ṣe pé yọ máa yíjú káàkiri gbogbo sánmà o, sáìdì ibi tóun ti wọ̀ tòsí ibẹ̀ náà ni a ti rí òṣùpá yẹn. So ibi tí a dojúkọ fún rẹ̀ opposite ni ibi tóun ti wọ̀, mo ti kọjú láti kọjú, a máa wá wo ọ̀kan. Tá a bá ti lè rí táwọn èèyàn tó rí bá fi lè confirm ẹ̀, àjẹpá àwòrán bẹ̀rẹ̀ ní Friday. Ṣùgbọ́n tá a bá ti lè rí, àjẹ́ pé nítorí súnmọ́ jù ní wípé àwòrán bẹ̀rẹ̀ ní Saturday. Ṣùgbọ́n tá a bá lo ìkéde ti Saudi àti Sultan tí wọ́n sọ wípé Ṣàbán bẹ̀rẹ̀ ní ìjọ Friday, àjẹ́ pé ìjọ Friday lálẹ́ làwọn kò máa wò pé ó ṣeé ṣe kárí. Tí wọn bá wá rí, ajẹ́ pé wọn ò tún ní gbàwẹ̀ Sátidé, wọn ò tún ṣe sùúrù, ó di Sunday nìyẹn automatically. So ṣùgbọ́n ìkéde tí wọ́n bá kéde nínú sẹ̀ríà ló tú láti lé wa lórí láti lò. Ó lè jẹ́ Saudi Arabia ló kéde, ó lè jẹ́ Sultan ló kéde, ó lè jẹ́ àwọn aṣíwájú nínú ẹ̀sìn tó rinlẹ̀ lọ́dọ̀ wọn ẹni wọ́n kéde. Tí wọ́n bá ti lè kéde rẹ̀, iná làátẹ̀lé. Ìtí sẹ̀ríà kan fi ilẹ̀ ní wípé ìwọ tó bá rí pásánálì fúnra ara rẹ̀, tó wá lọ sọ fún àwọn èèyàn tẹ́lẹ̀ pé ìwọ jákujàku yìí náà, ìwọ tó yẹ pé irun rẹ̀ tó pé ẹ̀kọ́ kan lọ mọ́ kí wọn wá gbà á gbọ́. Ajẹ́ pé òun láàrin òun àtọ́lọ́hún gbọ́dọ̀ bẹ̀rẹ̀ àwẹ̀ torí kojú rí fúnra ara rẹ̀. Bẹ́ẹ̀ náà ni ẹni tó lẹ́sìn tí wọ́n bá tiẹ̀ náà tí wọ́n láwọn ọmọ àwọn ọmọ bíi tiwa mo ti ń sọ̀rọ̀. Tó òun náà di tó láti kó ṣe kí ni o kọ́ bẹ̀rẹ̀ tó wáyé kó nǹkan ojú rí tó sì mọ tí ń jó sùn. Kọ́mọ́dàbí àwọn èèyàn kan o lọ́dún kan tí láwọn orósùn bì kan, arùkọ́rọ̀ gidi ni wọ́n ń sọ ni, wọ́n sì síríọ̀sì pẹ̀lú ẹ̀ lábá lọ rẹ̀. Wọ́n bá níta lórí ẹ lágbájá níta àwọn obìnrin náà wàjà nígbà wọn ò dé tó ń tó ń bó ti rósù lọ́ba náwó báyìí fún òun yóò tù báyìí níbi ọ̀kan báyìí à wọ́n ní kìí sọ̀tù lórí nǹkan mi lórí sẹ́wọ̀n. Oṣù òjò ọlọ́wọ́ àríjẹ́ wà lókè báyìí láéláé báyìí ló ṣe rí. Tó láti mọ̀ yìí pé ọkàn rí funfun kan lójú sánmọ̀ nígbà tí funfun tó wá parẹ́ ọba rò kò sùn ni. Tó ẹ̀ ń bá mọ oṣù kò sí tuntun bẹ́ẹ̀ bí òṣùpá náà ni tó bá ti yọ. Tó Òun tó o ti jọ̀nà yàn lórí ẹ̀ tó bá ti mọ̀ pé oṣù lélẹ̀, mọ̀ tí ọba ti rí yóò fetí lépo. Ìdájọ́ Islam tó wà lórí yẹn òun náà ní wípé túláàsì ni ká jáde fún wíwá oṣù, mọ́ kì í ṣe wípé gbogbo alóde rọrùn fún láti wò tó ń jọ yẹn. Táwọn kan bá ti wá dìde nítorí ẹ̀ fẹ́ ń wò, àjẹpẹ́ àyòkù ọ̀lẹ́sẹ̀ mọ́. Ṣùgbọ́n tí gbogbo wa bá kọ̀ tá a wò sọ́nà tá tó yẹ kó wa kàn gbọ́ rẹ́díò àtàwọn etí ìkéde ni adẹ́lẹ́sẹ̀ nù ìlú yẹn nìyẹn o. Ààyè tó ga lèyàn ti máa ń sábà rí oṣù. Irú ọ́fíìsì àwa yìí nìsín, tí ẹ̀ bá gùn lọ tó dúró sọ́wọ́ ẹ̀yìn, yóò rọrùn fún láti rí. Èyàn sì lè fi tẹlifíṣkópù, ó lè fi wò ó lẹ́yìn tó bá ní ìtẹ́ wọn fi ń wo nǹkan tó kéré lọ́nà tó jìn tí ó tó wá sọ di tóbi díẹ̀ sí. Àwọn èèyàn wá ní Èkó tí wọ́n ti ń lò ó, kọ́lọ̀ nǹkan máa fún gbogbo wa lọ́wọ́. Bẹ́ẹ̀ náà ni ẹ̀ ń bá wà létí omi ọ̀rọ̀rùn fún láti rí. Ẹni tó bá jẹ́ kó ti ní ààyè títí máa ń rí tẹ́lẹ̀, kọ́ lo ààyè yẹn. Tọ́lọ́ máa ń sábà fi ṣe kòǹgẹ́ tọ́lá pé ààyè yẹn náà ní ti máa ń rí tẹ́lẹ̀. Ó lè já àárín ilé méjì. Àwọn míì máa ń mọ̀ǹtì àwọn nǹkan míì lẹ́yìn ní Saudi tọ́lá pé àti òun kọ̀ọ̀kan wọ́n ti mọ ìgbà táwọn ó di tẹ́sì ẹ̀. Bẹ́ẹ̀ náà ni oṣù. So ẹ bá ní àwọn àǹfààní tí àwọn yẹn káwọn yẹn náà gbìyànjú lórí ẹ̀, kọ́nà kó fi àsìkò ń jẹ dáadáa. Ẹlẹ́ẹ̀kẹta tá a fi múra lẹ̀ jẹ Ramadan, ó náà ní pé ẹ ń bá jẹ Ramadan tẹ́lẹ̀ tó di àwọn ọjọ́ kan, ọjọ́ tí ń fún lọ báyìí o, ọjọ́ tí ń fún lọ báyìí o, kéré sí ọ̀sẹ̀ kan báyìí o, sáàfì lábẹ́rẹ́ Ramadan. Pàtàkì jùlọ àwọn obìnrin tó ṣe wípé wọ́n máa ń ní nǹkan àlejò wọn tí Ramadan wọn ò fi ní pé kò sí ìfẹsẹ̀ fún wọn títí di ní oṣù yìí. Torí pé wà ní ọ̀rọ̀ Aisha radiyallahu anha yìí pé nígbà míì wọn á máa jẹ Ramadan tọ́jà tó òun ò ní sán àfi nínú Ṣàbán. Ìyàwó Ànábì sallallahu alaihi wasallam nìyẹn. Ó túmọ̀ sí pé kò tí ì di ẹ̀ṣẹ̀. Ẹ̀ ń bá ti jẹ́ sọ́rùn tó gbìyànjú láti rí pé òun sán. Bẹ́ẹ̀ náà ni ẹni tó jẹ́ aláìsàn ní Ramadan àbí ìdíwọ́ kan ṣẹlẹ̀ sí àbóṣèré àjò, èyí tó bá jẹ kó tètè múra sí i. Tó Ramadan bá ti wá dé tí ò tí ì san tán, àìsàn Ramadan tó ti lọ nínú Ramadan mi o, yọ bẹ̀rẹ̀ Ramadan èyí tó ṣẹ̀ṣẹ̀ dé. Ìyókù tí ò tí ì san tán, ó tó dẹ̀yìn Ramadan yẹn. Fatiwa Abu Huraira àti Ibn Abbas àtàwọn míì nínú àwọn sàhábà òun wá ní wípé ẹni tó bá ṣe àṣefalẹ̀ tó fi Ramadan kan falẹ̀, àǹfààní ń bẹ fún láti gbà okun bẹ fún kọ̀ wá gbà ọ́ ń dágbà sí dágbà sí tí Ramadan mi ti dé bá. Tó bá dẹ̀yìn Ramadan tí bá ń gbà á padà, ọjọ́ kọ̀ọ̀kan tí bá fi ń gbà á padà yóò mọ̀ bọ́ sálákà kọ̀ọ̀kan. Kì í wá ti dandan ni kó gbààwẹ̀ tán kó tó bọ́ sálákà. Tó ó lè bọ́ sálákà láti òfin gbààwẹ̀ lọ, ó lè kọ́kọ́ bọ́ sálákà kó tó máa gbààwẹ̀, èyí tó bá wù mẹ́rin. Ẹ̀ńtọ́ bá jáwẹ̀ nínú Ramadan tí ẹ sì ní sálákà ní ọmọ ẹgbọ́, òun lọ́jọ́ yìí pé ìjọ tó bá ti ń ja ní ọmọ bọ́ sálákà tàbí lẹ́yìn ọjọ́ yẹn kò gbọ́dọ̀ sí kalẹ̀. Àgbàlagbà tó ti di abarapá tó yẹ kó kọ̀ rọrùn fún láti gba Ramadan rárá, lẹ́sìn ó tíráì rẹ̀ ó yíwọ́, àgbà ogójì tó ń pọ̀ sí ni lára rẹ̀. Irú ẹni báyẹn kì í ṣe pé yóò wá mọ̀ mọ̀ fún èèyàn táàtì ló ń jẹ lẹ́ẹ̀kan náà níbẹ̀rẹ̀ Ramadan rárá o. Ọjọ́ kọ̀ọ̀kan tí ò sí lókun láti gbà ìyẹn ọmọ fún wọn, àbí bẹ́ẹ̀ kọ́ lẹ́yìn ọjọ́ yẹn kì í ṣe pé yóò wá sí láti kalẹ̀. Ọlọ́run bá nìkan ni ọ̀bọ̀ ní mímọ́. Ẹlẹ́ẹ̀kẹrin táàfin múra lẹ̀ bí Ramadan, òun náà ni wípé kákọ́sí Ànábì sallallahu alaihi wasallam nípa wípé ká gbìyànjú àti fi àwẹ̀ kọ́ra nínú Ṣàbán yìí. Mùsùlùmí ń ṣe yẹ kí gbò tí wọ́n ń gbàwẹ̀ tẹ́lẹ̀, àwẹ̀ Monday, àwẹ̀ Monday, àwẹ̀ Thursday, àwẹ̀ mẹ́ta nínú oṣù anytime tó bá wù, àbí àwẹ̀ mẹ́ta ọjọ́ 13, ọjọ́ 14, ọjọ́ 15 oṣù sánmà. Ìyẹn ti wà nílẹ̀ fún mùsùlùmí. Káti ẹ̀ wáyé pé kọ̀wárí ìyẹn gbà tó gbìyànjú nínú Ṣàbán tó gba àwẹ̀.
Hadith wa látọ̀dọ̀ Aisha kọ́lọ̀ nkọ́jọ́ nù sí, bẹ́ẹ̀ náà ní Ibn Abbas kọ́lọ̀ nkọ́jọ́ nù sí òun àti bàbá ẹ̀. Ó ní wọ́n ní àwọn òrí tí Ànábì sallallahu alaihi wasallam kó gba àwẹ̀ kan péré àfi Ramadan. Àwọn òrí tí Ànábì sallallahu alaihi wasallam kó gba àwẹ̀ kan péré àfi Ramadan. Àwọn òsìrí kọ́ máa gba àwẹ̀ tó pọ̀ nínú oṣù kan tó dàbí Ṣàbán. Nínú ẹ̀gbà wa mi lọ́dọ̀ Aisha radiyallahu anha, ó ní òtí Ọlọ́run sallallahu alaihi wasallam a máa gba Ṣàbán débi wípé èèyàn fẹ́ lè pé bóyá gbà kan ni, nípa wípé ó múra kalẹ̀ de Ramadan. So eléyìí túmọ̀ sí pé báyìí náà ká gbìyànjú láti máa múra sí ara kalẹ̀ fún Ramadan, tó lè jẹ́ pé ńgbà tí Ramadan bá dé, tìrọ̀rùn tìrọ̀rùn náà ni á gba Ramadan yẹn. Ṣùgbọ́n ká mọ̀ wá gbàǹgbà tí ó fi wá wúsìn wa káàtì wá di aláàbọ̀ ara tí Ramadan ò tó dé, ká má ṣe bẹ́ẹ̀. Àwọn èèyàn kan bẹ nínú àwùjọ bí wọ́n tiẹ̀ ti kéré jọjọ tí wọ́n máa ń gbàwé arúgbó. Wọ́n gba Rajab, wọ́n gba Ṣàbán, wọ́n tún gba Ramadan, ní wọ́n máa lọ bí 90 àbí tó dé mẹ́ta àbí tó dé méjì àbí tó dé ọ̀kan bí oṣù bá fi rí. Ọ̀n bẹ́nu àwọn àfáà náà Màlìkíyà tí wọ́n sọ nínú síra wọn, ṣùgbọ́n gbogbo tí wọ́n mú wá tí wọ́n fi ń tẹ̀lé ní tí ò ní fún mi ní tí ò tó tẹ̀lé ní Islam. Hadith ń tá a sọ yìí tọ́jọ́ ti Ibn Abbas, tọ́jọ́ ti Aisha, ó wà ní Sahih Bukhari àti Muslim. Nínú àwọn tíra tá a bá sọ yìí pé tíra tí ọ̀fẹsẹ̀ rìn lẹ́bi tí ń bẹ lọ́wọ́ àwọn mùsùlùmí, òun náà ní Quran, lẹ́yìn rẹ̀ òun náà ní Sahih Bukhari, lẹ́yìn rẹ̀ òun náà ní Sahih Muslim. Tí wọ́n bá ń sọ̀rọ̀ yìí pé authenticity ìwé tá a gbé lọ́wọ́ àwa mùsùlùmí, Quran là kọ́kọ́ tí ò sí èméjì mẹ́. Èyí tó tẹ̀lé òun náà ní kíni? Sahih Bukhari. Èyí tó tẹ̀lé òun náà ní Sahih Muslim. Nínú Sahih Bukhari àti Muslim tí Aisha radiyallahu anha ti ń sọ̀rọ̀ àti Ibn Abbas, wọ́n làwọn orí tí Ànábì sallallahu alaihi wasallam kọ́ gbá àwẹ̀ kan sórí àti Ramadan. Inú kọ́kọ́ ti sẹ́wọ̀n léegun pé àìgbà Rọ́jàbù lágbàtàn, àìgbà Ṣàbán lágbàtàn, kò sí nínú súnà kọ́ gba nú ẹ̀ ìní ọ̀wà nínú súnà. Kódà nínú àdìsí àwọn méjèèjì mo wí, wọ́n ní ìgbésẹ̀ Ànábì sallallahu alaihi wasallam ní wípé a máa ń gba àwẹ̀ lẹ́yìn Ramadan, yóò máa gba àwẹ̀ tẹ̀léra wọ́n gbà míì débi wípé ẹ̀ ń bá rìn sí àsìkò náà yóò rò pé òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam kò sí ọjọ́ kankan fún tí wọ́n fi pinnu ni. Wọ́n nígbà míì yóò máa jẹun tí ò ní gbàwẹ̀ ìyẹn lẹ́yìn Ramadan, débi pé ẹ̀ ń bá rìn sí àsìkò náà yóò máa wò ká wọ́n tó tún jáde bí ọlọ́ tí kò yẹ kó tún lásìkò lọ́dọ̀ ọmọ bí gbàwẹ̀ ni sallallahu alaihi wasallam. Ìyẹn ni pé àṣejù sí inú ẹ̀sìn Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ad-dinu yusr lan yushadda ad-dinu ahadun illa ghalaba. Ànábì sallallahu alaihi wasallam lọ sọ bẹ́ẹ̀ pé ẹ̀sìn wa ìtọ́rọ̀ ọ̀run ni wọn ò ní mú lé fẹ́nìkan àti kọ́ pa á tì kọ́mọ lè ṣe é mọ́. Nígbà tó bá wá gba àwẹ̀ 90 lọ́dọọdún táwẹ̀ súnà míì tó ń bẹ́ ńlẹ̀, ìyẹn wá ti lé pọ̀ jù. Tó ká gbà á níbàámu sí ti Ànábì sallallahu alaihi wasallam nípa pé ká gbà nínú Ṣàbán ká fi múra alẹ̀ jọ Ramadan. Ẹlẹ́ẹ̀karùn-ún nínú ká fi múra alẹ̀ jọ Ramadan, òun náà ní wípé tó bá ti di ọjọ́ Wednesday, ọjọ́ Thursday tí mo sọ, ká bọ́ síta ká wo ká wá oṣù. Kódà tí wọ́n bá rí ní Saudi Arabia, wọ́n withdraw kúrò níbi nǹkan kéde bẹ́lẹ̀. Tí wọ́n bá rí ní Saudi Arabia, wọ́n withdraw kúrò níbi nǹkan kéde bẹ́lẹ̀. Àjẹkùn wọn kàtà àbánu àwọn pé 28 ni fún àwọn ti ṣe mistake bẹ̀rẹ̀, torí àti ṣe mistake bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ọ̀rùn dáadáa fún anybody. Ó ti tẹ̀lé Saudi Arabia òjì tí wọ́n gba 28 tí wọ́n á kéde fáwọn èèyàn ipe ńgbọ̀ bá dẹ̀yìn ọdún kálukú ọgbẹ́ ọ̀kan sí o, àwọn sáà ti ṣe ń bẹ̀rẹ̀ ni o. Torí àgbọ̀dọ̀ mọ́rí oṣù ká tó bẹ̀rẹ̀ àbí ká dẹ́tí gbọ́ ẹni tó bá rí oṣù kó tó di ká bẹ̀rẹ̀. Tòtọ́ bá ti jọ Thursday kálukú etíléko káàbà rí ìkéde kankan tó àjẹ́ pé àátùtù etíléko ní ọjọ́ Friday.
Ẹlẹ́ẹ̀kẹfà táàfin múra lẹ̀ di Ramadan, òun náà ní wípé a gbọ́dọ̀ gba àwẹ̀ ọjọ́ tá a bá ń ṣiyè méjì wípé tí Ramadan ti bẹ̀rẹ̀ àbí ìtì bẹ̀rẹ̀, táǹkì ní yọmọ ṣáà nínú sẹ̀ríà. Lásìkò yìí yọmọ ṣáà yẹn ó ti fẹ́ẹ̀ parẹ́ tán nípa wípé ayé ti lu jára wọn, fóònù ti wà, íńtánẹ́ẹ̀tì ti wà, tẹlifíṣàn ti wà, sẹ́tẹ́láìtì ti wà, débi wípé béèyàn bá tó ń bì kan nílùú kan, béèyàn bá fẹ́ gbọ́ ẹnu kẹ́ gbé máìkì sí ìdì ni wọ́n bá fẹ́ gbọ́ Nàìjíríà, olùwọ́ kan wọn gbọ́ ni, àbí ẹgbẹ́ fóònù sílẹ̀ ọwọ́ àkókò rẹ̀ lógún yẹn o. Tòbí wọn bá rí oṣù ní ẹni bí àánú ní Nàìjíríà ẹ ní outside Nàìjíríà, a lè ti browse kárí ìwọ̀n ká kàn mọ́ depend lórí browsing nìkan. Yẹn bá rí Saudi alẹ́ yẹn bẹ́ẹ̀ pẹ̀lú gbọ́dọ̀ ní ẹ̀rí ní Qatar, àwọn èèyàn wá pọ̀ mbẹ́, bó ṣe Kuwait ni àwọn èèyàn ń bẹ mbẹ́, bó ṣe Australia ni àwọn èèyàn wá pọ̀ mbẹ́. Tó kò fẹ́ẹ̀ síbi tí àwọn èèyàn wà ní àwọn èèyàn sí ká lè communicate wọn láti fi wọn confirm ẹ̀ fún wa. Afẹ́ gbìyànjú lórí pé títú wa kọ́ máa send bulk message. Tọ́lọ́mbà pé ká sọ̀ sí tí Ramadan ò tó tó, tọ́lọ́mbà ní kí wọ́n rí oṣù tó tó wà confirm níbẹ̀rẹ̀ Ramadan àti parí, gbogbo àwọn fóònù tó wà lọ́wọ́ wa pẹ̀lú gbọ́lọ́ á send information ẹ̀ sí insha Allah ta'ala. Ìtọ́sí àbùkọ̀ yìí tó ti take note ẹ̀ bulk message fún Ramadan. Tó o ti gbọ́ kí wá ṣe Ramadan kọ́ lárúkọ́ ló kọ́ mọ́mi létí o sọ pé a gbọ́dọ̀ ti pèsè àfún before Ramadan insha Allah lọ́sọ̀ iná insha Allah kọ́lọ̀ kó fún wa lọ́wọ́. Àwọn onímọ̀ máa ń sọ̀rọ̀ nípa mọ́sálà kan táǹkì ní mọ́sálà tó lè mẹ́ta. Òun náà ní wípé oṣù yẹn bá ṣe ń wò, ta ló wo oṣù lónìí, ta ló wo oṣù lálẹ́ ànámọ́jú tó wò lókè tó wo oṣù pa, ta ló wò kọ́ náwó sókè, wọ́n fẹ́ béèrè béèrè kan. Subhanallah, tá a ti jọ ń gbáyé lójoojúmọ́ báyìí lẹ́nu mí ìjọba bí tó wù sí yọ kódà tẹ ẹ bá wò ní ìsìn, ó ti kúrò ní àárín sọ́mọ, ó ti ń lọ sọ́nà báyìí. Ìgbà tí oṣù ọba fi parí, tí oṣù tó bí 26, 26, 27, ẹ rí i pé ní opposite kébìlà lẹ́sìn máa rí láàárọ̀ lẹ́yìn àsùbá. Tẹ́ ẹ bá ti lè rí láàárọ̀ báyìí lẹ́yìn àsùbá, tẹ́ ẹ ti mọ̀ pé àlè rí níbí ìmọ̀ lábẹ́jọ́ yẹn, kò possible. Ṣùgbọ́n tá a bá rí lẹ́yìn àsùbá kan tó yọ wá sẹ́ ló overnight, ọ̀pọ̀sibù ọ̀jẹ́ pé a wà á rí lẹ́yìn ìgbà yẹn bí. Tó mọ́sálásí mihap yẹn ni pé tẹ́ ẹ bá ti lè rí láàárọ̀, ẹ mọ̀ rí ti fẹ́ rò sùn lálẹ́. Tó ká wá máa sọ tó tù bá pé 28 tá a bá rí láàárọ̀, ẹ mọ̀ rí ti fẹ́ rí lálẹ́. Tó tù bá pé 29 tá a bá ti lè rí láàárọ̀, ẹ mọ̀ rí ti fẹ́ rí lálẹ́, oṣù ó tó 30 nù. So mihap gbọ́dọ̀ ṣẹlẹ̀ kótó tó yọ. Mihap yẹn náà ni pé tẹ mọ̀ rí sọ́fẹ̀sì ẹ̀ ta rárá. Tó láàrin òru mọ́jú ẹ̀ ní rí fèsì ẹ̀ ta rárá. Tó ìṣẹ́ ń pè ní mihap yẹn. Mihap yẹn wúlò fún yín pé tá a bá rí oṣù lè yọ lálẹ́ ọjọ́ yẹn mọ́. Ṣùgbọ́n tá a bá rí, ó ṣe é ṣe kọjá pé ọ̀yọ́ ni, ó ṣe é kọjá pé ẹ̀sùn jòló di lójú tá a fi rí. Àìrí o, àlè ti ṣe àlè gbámú, ṣùgbọ́n rírí ní ọ̀sán fún wa pé ọ̀pọ̀ síbi kọjá pé lálẹ́ ní oṣù tó wá débi padà. Ọlọ́run bá nìkan lọ́bọ̀ ní mímọ́ o. Ẹlẹ́ẹ̀kẹfà, ẹ mo rò fẹ́ ẹlẹ́ẹ̀kẹfà náà nìyí àbí? So ẹlẹ́ẹ̀kẹfà yẹn tí mo ń ṣàlàyé lọ, òun náà ni pé yọ́ọ̀mù sáfù yẹn àìgbàwẹ̀ o. Tá a bá ṣe ní ìpè fẹ́ Ramadan bẹ̀rẹ̀ àbí ọ̀bẹ̀rẹ̀, àìgbàwẹ̀. Ìgbà sọ pé ìyẹn kéré ń sìn tí ìbá ìfẹ́ ń bá ń gbé ìgbèríko, ìgbà tí gbogbo nǹkan ti rọrùn, communication ti rọrùn, tó á gbọ́ náà ni bóyá oṣù wà àbí òsì oṣù. Ṣùgbọ́n.
Ṣùgbọ́n òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam ó kìlọ̀ fún wa wípé tí Ramadan bá ti ń bọ̀, tá a sì ti ń gbààwẹ̀ tẹ́lẹ̀, tá a bá ti ń wòye pé ó ṣeé ṣe tí Ramadan bẹ̀rẹ̀ lọ́túnla àbí lọ́la, ká dá àwẹ̀ wa dúró, ká má gbààwẹ̀, ká má gbàlù Ramadan, ká wá sọ wípé wá àti ti Dr. Abdulil yẹn, èmi ọ̀fẹ́ kan bẹ̀rẹ̀ láti Wednesday mọ́ gbàǹtò wọ́n rúṣu ohun òrùṣu nígbà tí ìbá ti túra lẹ̀ tẹ́lẹ̀, ó ti ṣe kò ń gẹ́nu ní ọba tẹ̀lé àmọ́. Ànábì sallallahu alaihi wasallam sọ wípé a gbọ́dọ̀ gba àwẹ̀ kan àbí méjì síwájú Ramadan ká wá dà á pọ̀ mọ́ Ramadan. Bẹ́ẹ̀ náà ni bọ́jọ́ mẹ́ta, bọ́jọ́ mẹ́rin, bọ́jọ́ márùn lọ fẹ́ gbà lọ́wọ́ ajẹ́ pé òní tọ́ọ̀pù tí Ramadan ó fi bẹ̀rẹ̀ ọba tẹ̀lé àmọ́. Kọ́kọ́ stop kára rí olókun kó fi máa pèsè alẹ́ fún Ramadan. Tó bá ti di ọjọ́ méjì kò ti stop ọmọ gbàwẹ̀ mọ́. Àyàfẹ́ tó bá ti rí pé ọjà àwẹ̀ sọ́rùn, àwẹ̀ téèyàn jẹ sọ́rùn túláàsì ni ọgbà yẹn Ramadan ọba àkọlá torí gbèsè lọ́fẹ́ san. Ẹni tó fẹ́ gba àwẹ̀ àgbàgbọ́ rẹ̀ là ń sọ wípé kò gbọdọ̀ sópọ̀ mọ́ Ramadan. Bẹ́ẹ̀ náà sì ni ẹni tó bá ti rí pé ó ti máa ń gba àwẹ̀ kan tẹ́lẹ̀, Ramadan kọ̀la àbọ̀kọ̀tún láwa ṣe kòńgẹ́ rẹ̀, bá a ti máa ń gba tọ́ọ̀dé tẹ́lẹ̀, tí tọ́ọ̀dé yẹn tọ́wọ́ ṣe kòńgẹ́ yìí pé Ramadan kọ̀la àbọ̀kọ̀tún la kò sí ìwọ̀ bí ká gba ìyẹn gẹ́gẹ́ bí wàá nu hadith anabi wa sallallahu alayhi wa sallam. Ẹlẹ́ẹ̀keje táàfin múra alẹ́ fún Ramadan, òun náà ni wípé àwọn ẹ̀kọ́ tó pọ̀ ńlọ́rọ̀ pọ̀ mọ́ àwẹ̀ táwọn gbà yìí. Kódà kò bójúmu tí yóò ti máa gbàwẹ̀ bí 20 ọdún, bí 30 ọdún, ọlọ́dún 5, ọlọ́dún 6, kọ́ wá jẹ́ pé ìdájọ́ Ramadan ìdájọ́ tó rò pọ̀ mọ́ àwẹ̀ èèyàn tó ní mọ̀ dáadáa. Ẹlòmíì kwẹ́sàn tó béèrè ní ìsìn yóò tó béèrè lọ́dún yìí. Kí ló dé? Ó yẹ bá a ṣe ń kírun lójoojúmọ́ tá à ń mọ àwọn àdájọ́ bá a tiẹ̀ lè mọ̀ tán, kódà ẹ̀ńtọ́jà àfáàgbìn mọ̀ tán. Ṣùgbọ́n èyí tá a bá ti mọ̀ ń bẹ̀ ká dì í mọ́wọ́ dáadáa, ká má fi jẹun, kó wá jẹ́ pé àlékún láti máa fi kún. Kò sí lọ́dọọdún káwọn èèyàn mọ́ bẹ̀rẹ̀ pé ẹ ń bá sùn ní ọ̀sán àwẹ̀ tó da nǹkan ara táwọn ẹ̀dá àbí ọjà, òun náà tó béèrè lọ́dún tó béèrè lọ́dún tí ń bọ̀. Nígbà yẹn pé ìdáhùn tí ẹ bá ń fún kò ní fọkàn sí. So àwẹ̀ wa tá a fẹ́ gbà, ẹ jẹ́ àfọkàn sí àwọn ìdájọ́ rẹ̀. Èyí tá a bá ti mọ̀ ń bẹ̀ ká mójútó. Àwọn afáwa máa ṣe wàhálà tó pọ̀ káwé tó dé àti nínú àwẹ̀ tí wọ́n máa ṣàlàyé ìdájọ́ àwẹ̀ fún wa, kọ́lọ̀kọ́ máa san wọ́n lẹ́sàn-án rẹ̀, kọ́mọ́dún wọn ládàá rẹ̀. Ká máa dẹ́tí gbọ́, ká máa dẹ́tí gbọ́. Ṣùgbọ́n àwọn méjì ìlà recognize fún la recognize wá sí wọn nínú Islam, àwọn tí ìròyìn méjì ń bẹ lára wọn. Ìròyìn alákọ̀ọ́kọ́, ìmọ̀ tó dídò ń bẹ fún wọn. Ìmọ̀ yìí tọ́jẹ́ mẹ́sìn bí iṣẹ́ ọwọ́ ni, bí iṣẹ́ ọwọ́ ni. Ẹ̀yin tẹ́ jẹ́ ìyàwó àtẹ́jẹ́ bàbá àtẹ́wà ń kalẹ̀, ọ̀rọ̀ wọn ti yé yín. Ọmọ mi wà akọ́ṣẹ́ lọ́dọ̀ yín, yóò máa kánjú fírídọ́ọ̀mù ìlú ẹ̀kú ṣe fún un. Ṣùgbọ́n yóò lójú ibi tó lè jẹ sínú tẹ́. Nígbà tó náà bá wá ń gbaṣẹ́ ìmí ọ̀sẹ̀ wa máa yé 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 pẹ̀lú ọdún gbọ́rọ́. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ ìmọ̀ ẹ̀sìn yìí. Àǹfààní ńlá ni sùúrù yìí. Ẹlòmíì láti kéjì ló ti bẹ̀rẹ̀, àbí tá à ń pè ní nursery school, yóò máa wá bá lọ báwọn tí ó fi lè bí ọdún 9, ọdún 10. Tẹ́wàá fi wé ẹ̀ńtórí láríkọ́ tọkànjọ́ MSS tọ́jẹ́ lẹ́sìn, tọ́jẹ́ pé ẹ̀kọ́ yẹn kì í tó kó pilẹ̀ fún tẹ́ẹ̀sì wéra wọn kọjọ́ra wọn. Ó ní ìdí àsìkò, ó ní ìdí pẹ̀lẹ́pẹ̀lẹ́, ó ní ìdí ìfarabalẹ̀, ó ní ìdí àwọn irinṣẹ́ téèyàn ó tún lò. Ẹlòmíín bẹ́ẹ̀ wẹ́ pé abá ń bẹ̀ ni, kì í sọ̀rọ̀ tẹnu, abá ń bẹ̀ ni. Kódà ẹlòmíín bẹ́ẹ̀ pé atúnkẹ́kọ̀ọ́ lọ́dọ̀ ẹ̀gbọ́n tá a tẹ́tí àtiwájú àì. Nígbà bá dọ̀rọ̀ ẹ̀sìn tí mi bá fẹ́ rújú, wọ́n tún kọ́ lù pé àbẹ́ ìfìlọ̀ mọ̀ nípa nǹkan báyìí. Èmi náà ti máa kọ́, èmi náà máa fóònù ọmọ kéwù mi.
Tí mo kọ́ ní mahad, wàláì làdí mo fọlọ́ múra lórí ẹ̀. Máa tún kọ́ rẹ̀ pé lágbájá kí lọ́mọ gba gan báyìí. Ńgbà ọba sọ fún mi tí n bá mọ̀ àbí mo lọ ọ́fíìsì fáà mi títí àti mo lọ wò ó níjọ́ n bá ń sọ wọn kọ́ sílẹ̀ ìgbé lágbájá báyìí ńlọjẹ mọ́ o. Ọ̀rọ̀ ẹ̀kọ́ yìí ó ń fẹ́ àsìkò, ó ń fẹ́ ìfarabalẹ̀, ó ń fẹ́ àwọn irinṣẹ́ tá ń lò. Títa bá ti mẹ́hẹ̀ẹ́ ń bẹ̀, ibi tí yẹn bá mọ iná ìnìmọ̀ rẹ̀ ọmọ. Tó ká máa gbìyànjú lórí wípé à ń dẹ sí gbọ́ àwọn èèyàn tó ṣe wípé wọ́n jẹ́ ẹni tó di lónú mọ̀ ẹ̀sìn yìí. Ẹlẹ́ẹ̀kejì, tí bẹ̀rù Ọlọ́run ti ń bẹ lára wọn. Tí kan bá gbẹ̀yìn inú méjèèjì, wàhálà ni ọmọ ṣẹlẹ̀. Tí ìmọ̀ ìbá pọ̀, tí bẹ̀rù Ọlọ́run ò sí bẹ́ẹ̀, ẹ̀ ní tí ìjókòó débi kan ọ̀rọ̀ ọ̀fẹ́ dáwùjọ ní ọmọ sọ. Torí pé yóò kówó lọlé, yóò máa fi ẹ̀sìn rẹ̀ rúkó fúnlé ayé ẹ̀ ní. Ẹ̀sìn rẹ̀ yóò máa fi rúkó fúnlé ayé ẹ̀, yóò máa exploit ẹ̀. Kò ní rí ẹ̀sìn yẹn lò. Yóò jẹ́ tó yẹ tó ń pè lẹ́nu mi ò fi jẹ́ pé yóò dùn fẹ́ jẹ́ màmú mọ́sálásí náà ní gbogbo ní ọmọ sàfẹ́ ní ìkejì lórúkọ lè kú. Etí ọ̀jọ́ra wọn. Bóòlù yẹn ti fẹ́ jẹ́ màmú mọ́sálásí tí ó tún wá máa ṣe tẹ́ awo iṣẹ́ bàbá Ṣàngó, iṣẹ́ bàbá lọ́jà. Etí ọ̀jọ́ra wọn. Ó túbọ̀ sí láyé kìyàmà kò ní tò lẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ẹ̀yin babaláwo ní òbí lọ́tò, ẹ̀yin ọlọ́ya ní òbí lọ́tò, ẹ̀yin Ṣàngó ní òbí lọ́tò tó bá kú lórí ẹ̀. So agbọ́dọ̀ jẹ́ wípé ẹ̀ńtà fẹ́ gbọ́ ẹ̀wọ̀ ẹ̀sìn lọ́dọ̀ rẹ̀, ìbẹ̀rù Ọlọ́run bẹ lọ́dọ̀ ẹ̀. Láàrin òun àtọlọ́run, Ọlọ́run lọ́mọ ṣùgbọ́n ara ní ìbẹ̀rù Ọlọ́run bẹ. Tó bá ti jẹ́ wípé ìbẹ̀rù Ọlọ́run bẹ lára rẹ̀, ṣòkòtò rẹ̀ tó fẹ́ ni, jẹ̀lìbábà rẹ̀ bó tán ni, àtọwọ́ àtẹsẹ̀ gbogbo ọkọ báyìí nípa ayányá, ṣùgbọ́n kò sí mọ̀ à wàhálà tí ó máa dá lẹ́nu ẹ̀sìn kìtàbùrọ̀ àti lókùn tí ó máa lò yóò sá máa dọ́gbọ́n kìíní pẹ̀lú ọpọlọ tí ò ti ràn kankan, tí ò ṣe kíni, tí ò ràn kankan. Àwọn ọmọ tí wọ́n wà bí wọ́n ti mọ̀ bẹ́ẹ̀. Ẹ̀yin ẹjẹ́ ìbéèrè kan tí wọ́n ní ìsìn tẹ òfin àtòtọ́ ní mọ̀ sọ àti lè ṣe tòótọ́. Ẹ̀ ń bá mọ̀ ní kọ́nà owó fẹ́ o nínú ẹ̀yin ọmọ kéékèèké, ẹ̀yin àgbàlagbà, ẹ̀yin àgbàlagbà ẹ̀tẹ́ ti fẹ́ ti kọrí sí ìkẹ̀kẹ́ rẹ̀, àwọn ọmọ kéékèèké rẹ̀ ti fún wọn sọ. Ẹ̀ ń tọ́ sàlùwàlà tán, wọ́n fẹ́ lọ kírun, ibi tó ti ń lọ kọ̀mọ̀ pé ọmọ kékeré kan tẹ̀ ẹ̀yà ìgbẹ́ tútù ni ìyí ọ̀fọ́ ọ̀rọ̀ yìí lọ́ba tẹ̀ mọ́lẹ̀. Tí tó bá sin ẹsẹ̀ rẹ̀ nù tán, tí yóò tún àlùwàlá rẹ̀ ṣe àbí òní fún ṣe? Ẹ̀ ń bá mọ̀kànlá owó ṣe. Abdulsalam, wá bá bọ̀ má bọ̀ má bọ̀ má ti jù. Down ọ̀yà dáhùn ọ̀kàrí àfáànù Allahu Akbar ẹgbẹ́ lọ́n tóbi àti sáfúrà jẹ́ mọ́ ẹ̀. Bàbá bá sọ̀gbọ́ béèrè òun kẹrí pé ìmọ̀lọ́dà láàdínní ọgbọ́n ògbé àbí ọ̀gọ́ lọ́làdínní báyìí èyí ó sọ̀rọ̀ àti ìgbẹ́ tán lọ́tẹ̀ mọ́lẹ̀ àlùwàlá àti bàjẹ́ tán yányá èèyàn tọrọ tẹ̀lé àmọ́nú ọ̀rọ̀ ọpọlọ ní nǹkan. Tẹ́ ń bá wá jẹ́ wípé ìbẹ̀rù Ọlọ́run bẹ fún ṣùgbọ́n kò dé mímọ̀ bí ó ti máa gbé ọ̀pọ̀lọpọ̀ nǹkan lójú nìyẹn. Wọ́n pọ̀ nínú àwùjọ wa, àwọn ní wọ́n máa ti tẹ̀síbíìr, wọ́n kàn máa tàpárà àwọn èèyàn káàkiri, wọ́n kàn sọ àwọn èèyàn dídé lórí. Nígbà tó yẹ pé ìmọ̀ tó yẹ ọyẹ kọ́ wà ní tó ti ń kéwú lọ́wọ́, kọ̀ lọ kéwú, ìgbára tẹ ẹ̀sìn lásán ní bẹ́ẹ̀ fún. Téèyàn bá rí àbá tó wé láwàní tó fún eléégún tó fún lówó báyìí, èèyàn gbọ́dọ̀ pé kéèké òdì ni, èèyàn gbọ́dọ̀ sọ pé kí ni, ọgbọ́dọ̀ jẹ́ pé kéèké òdì ni. Ó ṣe é ṣe kọjá pé ìnira àwọn eléégún ló fẹ́ ti dànù, tí èsì kọ́ yọnu sí ti ń fẹ́ ti ń ṣe ọ̀bùn tó wọ́n bá fún wọn wàhálà tí wọ́n bá dálẹ̀ ta ni ó sọpọ́ọ̀tì òun. Ọlọ́run ti sọ ní Qur'an, illa man ukriha wa qalbuhu mutma'innun bil iman. Gbólóhùn ẹbọ lè jáde lẹ́nu ẹlòmíì tí ò sí ẹbọ lọ́kàn rẹ̀, iṣẹ́ ẹbọ ẹlòmíì lè ṣe tí ò sì sí pé ẹbọ ń bẹ lọ́kàn rẹ̀.
Ẹ̀ńtẹ́ bọ́ bá ń bẹ lọ́kàn rẹ̀ ló di àwọn ẹjọ́ Ọlọ́run. Kódà bí ọba bá wọn ṣe sínú rẹ̀ ń dùn sí tá egolé àwọn nu inú rẹ̀ bá ń dùn, ẹbọ ní dunnú dùn nínú ẹ̀mí. Tó láfi ń sọ wípé a gbọ́dọ̀ ṣàkíyèsí àwọn tá a bá ń gbọ́rọ̀ wọn tí wọ́n jẹ́ ọ̀jọ̀gbọ́n, tí wọ́n káṣíyà àmì ìbẹ̀rù Ọlọ́run lọ lára wọn. Tá a bá wá ń rí àwọn nǹkan míì tó fẹ́ máa takora wọn lọ́dọ̀ àwọn àfáà àtàwí yẹn, kì í ṣe tuntun. Àwọn tó ṣáájú wọn tí wọ́n jẹ́ sàbí Ànábì sallallahu alaihi wasallam, àwọn náà ti takora wọn rí. Táwọn sàtàn náà ti ń bẹ láyé, táwọn sàtàn wà bá wọn làjà. Nínú ogun kan, Ànábì sallallahu alaihi wasallam ó fi àwọn sábẹ́ rẹ̀, ó ní la yusalliyanna ahadukum al-asra illa fi Bani Qurayza. Ẹnì kankan nù yín kò gbọ́dọ̀ fún wa látàrí o àti nínú nílùú àwọn Bani Qurayza, ibẹ̀ ni kò ti lọ kí, torí pé wọ́n tètè fẹ́ gbógun tì wọ́n gẹ́gẹ́ bí wáyé tó wá bá látọ̀dọ̀ Ọlọ́run. Ní ẹ bá ń lọ ní ásìrì bá tó lójú ọ̀nà, mọ́gírìbì gan tó fẹ́ wọlé, àwọn kan bá ní àhà inna salata kanat ala al-mu'minina kitaban mawquta, ọ̀ràn ẹ̀yàn ní ká kírun lásìkò rẹ̀, ẹ̀jẹ̀ á dúró kírun. Àwọn kan sọ pé rárá o, sáà sàlám yókù ti mọ̀ pé ìwọ́n tó bá wọn lójú ọ̀nà tẹ́lẹ̀. Ó ní ọ̀hún ní káwọn ti lọ sí àṣírí òun ọba wọ̀ ibẹ̀ làwọn ti káṣírí gbà wọn. Àwọn kan bá dúró káṣírí lójú ọ̀nà, àwọn kan lọ káṣírí jù wọn lọ. Ànábì sallallahu alaihi wasallam wa rẹ̀ mi, ó ní gbogbo náà ni wọ́n ti kò gbọ́ súnà òun Ọlọ́run, súnà òun òjijì Ọlọ́run sallallahu alaihi wasallam. Àwọn kan tẹ̀lé zọ́hírù nafsi bánàbí tèmi sápáná, àwọn kan tẹ̀lé maqsudu nafsi ètí ọ̀rọ̀ ń túmọ̀ sí tó kò mú jà lọ́wọ́. Ẹnìkan á lè sọ pé eléyìí lọ́fẹ̀sùn ẹ̀jù lọ́dọ̀ tòun. Tó àwọn ohun kan bá ń bẹ nínú ẹ̀rọ ẹ̀sìn, ẹ má jẹ́ kó discourage wa. Ẹ̀ǹtẹ̀ bá rí pé ọ̀gbìn ọ̀gbọ́n ni, ẹ tún béèrè lọ́wọ́ ẹ̀ ìgbà mo mọ̀ gbọ́ sẹ́ni báyìí sọ̀rọ̀ báyìí nígbà wẹ́ eléyìí ọmọ tó tọ́ ń tọ́ tako èwo lọ́tẹ̀sùn ó ń tọ́ wọn tẹ̀sẹ̀ wá tó wá jẹ́ ọ̀jọ̀gbọ́n yóò tẹ̀ wá ṣàlàyé, yóò mú ẹ̀rí ìkíní wá, ẹ̀rí ìkejì wá. Tó bá ti jẹ́ yí pé tẹnìkan ní ọ̀lẹ́rìí àbọ̀gbára lé àdíjì rọ́ àbájí tó wí yóò ṣàlàyé ẹ̀. Tó bá jẹ́ pé slip of tongue kọ́sẹ́ tí ìṣẹ̀lẹ̀ sí ńlọ́ṣẹlẹ̀ sẹ́ni yẹn yóò ṣàlàyé sá nígbà tí ìrèpé ń sùn lọ kọ́gbọ́dọ̀ jẹ́ fún lọ́sọ̀ nǹkan báyìí yóò wá ṣàlàyé ẹ̀ torí pé a máa ṣẹlẹ̀ táwọn àfa, a máa ṣẹlẹ̀ táwọn ànáyẹ Ọlọ́run tí wọ́n fẹ́ wí nǹkan tó fi ó pè nǹkan ní ìdùnnú lẹ́nu ayé àkúrò àwọn àdórí ẹ̀. So kọ́lọ̀ nǹkan máa fọ́ wa máa ṣe ká máa gbìyànjú lórí wípé à ń tẹ́tí gbọ́ irú àwọn èèyàn báyẹn. Ọ̀rọ̀ nípa ìdájọ́ sọ̀rọ̀ pọ̀ máa wẹ̀ pọ̀, ṣùgbọ́n kì í ṣe ìjókòó ìní àti sọ lọ́jọ́ tí n kó àwọn péjì sọ. Tá bá fẹ́ ṣàǹfààní nínú Ramadan, tá a fẹ́ jàǹfààní ẹ̀ to the peak, kò sọ pé nǹkan mẹ́rin láti. Aláwọ̀kọ́ ni ká múra álẹ̀ fún, oṣù sọ nǹkan méje ká fi múra álẹ̀ fún. Ẹlẹ́ẹ̀kejì òun náà ní wípé tí Ramadan bá ti dé, ká máa ṣiṣẹ́ oríṣiríṣi tó dáa, ká má jẹ́ ọjọ́ ojú kan. Àdìsí kan bẹ́ẹ̀ ní àdìsí Ànábì sallallahu alaihi wasallam, ó ní ẹrú Ọlọ́run gbà mí yóò sọ gbólóhùn ẹyọ kan tí ó sì bọ́ sínú ìyọ́nú Ọlọ́run. Ọlọ́run ó sì sọ pé ẹni yìí kò ní wọ iná Ọlọ́run mọ́ láíláí. Ọlọ́run kò tó àsìkò gẹ́rẹ́ o. Ẹlòmíì yóò sì sọ gbólóhùn kan tó ṣe wípé yóò bọ́ sí ìbínú ọtọlọ́run, tọ́lọ́run sọ pé eléyìí kò ní wọ àlùjánnà láíláí. Ọlọ́mọdé àwọn orí wẹ̀. Ẹ má jẹ́ àfojú kéré nǹkan kan nínú tá a bá ń ṣe ní dáadáa nínú Ramadan ni, àbí fọ Ramadan ni, àbílẹ́yìn Ramadan ni, pàtàkì jùlọ nínú Ramadan. Ẹlòmíì lè wá tọrọ nǹkan lọ́dọ̀ yín, bó ṣe wá lónìí náà lọ wá lánàá, ó tún ń bọ̀ lọ́la. Ẹ má jẹ́ òkú yín, níta ẹ bá ní ẹsẹ̀ fún Ọlọ́run lẹ bá dòwò pọ̀ kìí tó. Tẹ́ ẹ bá wá ní, ẹ sì jẹ́ kó rí títí tó ojú yín, kẹ́ ẹ sì sọ̀rọ̀ tó dáa, kẹ́ ẹ tàjọ́ àfọ̀n. Ẹ mọ̀ àjọ jẹ́ pé ẹ mọ̀ pé Bó ṣe wá lánàá náà nù à ìwọ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó ń rí ọba. Ìbọ̀rọ̀ ẹlòmíín lẹ̀ tí ò lè lọ́dọ̀ ẹ̀. Ntọ́ ọba ní ṣe é fún tọ́ ọba ní fún ládùúà Ọlọ́run sàlẹ̀ gbígbó àṣírí fún yín o. Ẹ má jò sú wa rárá torí èèyàn ọ̀yàn ọmọ ẹni téèyàn ó ṣe tí ó fi rí kíni tọ́lọ́ ó fi sọ pé òun ti tútù kúrò lọ́wọ́ èèyàn kúrò nù náà. Àwọn ẹlòmíín bẹ sẹ́kùn mọ́ fúrèmù irọ́ ni bó ṣe fúrèmù ẹ̀ fún yín lónìí ó lè mọ́ fún mọ̀ pé ẹ̀yin náà lòun tó bá pàdé ní ọba tún fúrèmù míì fún yín àbẹ́yìí fẹ́mfẹ́m yàtà tí wọ́n fọ́ ọmọ arídò ní tó ní ọ̀nà ìgbé tó gba wúlọ̀ mi ẹ mọ́ sọ̀yún bùkátà lọ sọ́dọ̀ èèyàn bẹ́ẹ̀. Ẹ̀yin ẹ wá bùkátà ò ní ẹ wá wò tẹ bá wá ní wá àti ṣe fún ẹ lè ṣe fún gbà mọ̀jẹ̀ bùkátà wá sọ ọ́ jẹ́ tó ọmọ parọ́ ìtí mo ní mo fẹ́ fún ọ rè mo mọ̀jẹ̀ bùkátà kọ́ sọ ọ́ jẹ́ tí ọmọ parọ́. Toríjọ́ mi ìyẹn lè tó gbogbo ẹsẹ̀ lómi o tọ́jà ẹsẹ̀ tòótọ́ ni ṣùgbọ́n tìrọ́ téèyàn ti rí un ó lè wá jẹ́ kéèyàn ṣe mistake. Tìrọ́ téèyàn ti rí un ó lè jẹ́ kí ni ó lè jẹ́ kéèyàn ṣe mistake. So ẹni tó bá ti ní bùkátà tiwa ká gbìyànjú bàbá ti lágbára ma kọ́lọ̀ nǹkan máa fún wa ṣe. Ìbáàdà oríṣiríṣi ló wà ní Ramadan. Ìbáàdà alákọ̀ọ́kọ́ nínú Ramadan òun náà ní pé oṣù tàwọn ìjọ Ramadan o oṣù mọ́lọ́ndọ́kan. Ẹbọ ṣíṣe àti Islam wọn ò tán o. Ẹbọ ṣíṣe àti Islam wọn ò bára wọn tán rárá o. Ẹ lọ ka ìparí Suratul Kahf àyà tó parí ẹ̀ Ọlọ́run bá sọ pé faman kana yarju liqa'a rabbihi falya'mal 'amalan salihan wala yushrik bi'ibadati rabbihi ahada. Ẹ ń bá fẹ́ pàdé Ọlọ́run dáadáa lálẹ́ kìyàmá iṣẹ́ rẹ̀ ni kó mójútó. Tọ́ba sì ń ṣiṣẹ́ rẹ̀ kọ́ má fa ẹbọ pọ̀ mọ́ o. Ilẹ̀ káàró òjìrè tá a wà yìí ilẹ̀ tó léwu ni nípa ẹ̀sìn Ọlọ́run. Ilẹ̀ tó léwu nípa ẹ̀sìn Ọlọ́run. Ọmọ babaláwo, ọmọ ntàngó, ọmọ ọlọ́ya, ọmọ ọlọ́fun, ó ti pọ̀ jù. Tọ́jà yìí pé ntáwọn bàbá wọn ń ṣe àtàwọn ìyá wọn wọn ò kú bẹ́ẹ̀ tàn yányán. Àbí tí wọ́n bá ti níṣòro báyìí tọ́lọ́ ò tètè bí abùkátà wọn wọ́n bá tún sáré lọ bẹ̀. Wọ́n wàá da Ìsìláàmù rúpọ̀ mẹ́ẹ̀bọ nígbà wọn bá ti wá lọ pé àfa ọdún ọ̀kájò subhanallah kalimatu haqqin uridu biha batil. Gbólóhùn òdodo ni ṣùgbọ́n nítorí ń gbàlérò ọmọ babaláwo ni aburú lọ́gbàlérò pẹ̀lú ẹ yóò ti ọlọ́ọ̀dí ẹ bọ́nu. Ọlọ́run ọ̀ka ájò ájò tó bá bá súnà Ọlọ́run mu, ájò tó bá bá tírà Ọlọ́run mu, ájò tó bá bá súnà Ànábì wa sallallahu alaihi wasallam mu. Kìí ṣe ájò tí wọ́n sọ̀rọ̀ di kèfèrí Ọlọ́run kọ̀ nù Ọlọ́run ọ̀fẹ́. Ṣùgbọ́n nígbà tó ń bá dé kò ní tó ń pinya rẹ̀ Ọlọ́run ọ̀ka ájò kódà àfa àgbọn ló ń fẹ́ mú ọlọ́ọ̀dọ́ ẹ̀ kí wọ́n sọ fún ọ pé láìsẹ̀sì àjẹ́ náà ní kíyàn já àfa ni. Àìmọye àfa àjọ wọn náà lọ. Àìmọye àfa àtọ̀ pé nítorí nǹkan ń sọ fáwọn èèyàn pé ẹ má ṣe òun gan burú mbẹ tọ́lọ̀ ń tán bò láti rí ná tọ́lọ̀ ń dákú mọ́tò wa láti rí wọ́n sàmójútó ẹsẹ̀ wa fún wa. Láìsẹ̀nsì àlùjánnà kì í ṣe ìjà àfa o imán ìgbàgbọ́ òdodo tó yẹ kóró òní láìsẹ̀nsì àlùjánnà. Èèyàn wá jẹ́ pé yọ̀mọ̀ wá wà ní Ramadan àsokọ́ àsorọ̀ tó ń bẹ lẹ́nu ọ̀nà rẹ̀ kódà ìmí ìfẹ́ ìbá sọ́ra yọ kàn sí yín lórí ni. Ẹlòmíì tó tiẹ̀ sí sọ́ọ̀bù, ẹlòmíì rí tiẹ̀ mọ́lẹ̀, ẹlòmíì fi tiẹ̀ sínú gbànú, ẹlòmíì inú aṣọ rẹ̀ ni. Ànábì sallallahu alaihi wasallam sọ wípé man allaqa tamimatan faqad ashrak. Ẹ ń bá wo nǹkan tuntun tó ní yóò jẹ́ ìsọ̀fún tọ́wọ́ àsokọ́ àbófin ni ó ti tẹ̀ bọ́ sọ́dọ̀ Ọlọ́run. Nínú àdìsí rẹ̀ sọ pé man allaqa tamimatan fala atamma Allahu lahu. Ẹ ń bá wo nǹkan tuntun tó ní nǹkan sọ́rí tọ́lọ́ ń ti ń sọ tẹ́lẹ̀ kó tó gbọ́n kó tó lóye tọ́lọ́ ń ti ń dáàbò bò lọ́wọ́ àwòkọ́ ń gbọ́n ju Ọlọ́run lọ ọwọ́ aṣọ nǹkankan ó sọ di ìsọ́. Ànábì sallallahu alaihi wasallam sọ pé èrò owó ẹni bẹ́ẹ̀ ò ní jọ.
Èrò olú ẹni bẹ́ẹ̀ kò ní í jọ. Mùsùlùmí ọ̀gbọ́dọ̀ jẹ́lẹ́bọ o, kò gbọ́dọ̀ jẹ́ ẹni títún so kíá kò bá àti àyà kúrò àwọn hàn bẹ́ẹ̀. Tọ́ba jẹ́ àyà kúrò àwọn sàpọ́nná kì í sẹ́pẹ́rẹ́ ni. Ṣùgbọ́n jọ wọn bá bọ́ di orí eku orí ẹja mọ́ bẹ́ẹ̀ ò ní mọ̀ náà. Sára àyà kúrò náà lórí eku lórí ẹja. Aláǹgbá adẹ́rìkọ́kọ́ èèyàn ọmọ ilé káàdì sára Ìsìlámù nu. Wọn ò ní gaàrí tíà níbo wọn ti kọ́ ta ní wọn fi jọ. Sáà nàbí sọ̀tàrà ní wọn fi jọ ní àbáwọn sàbí. Àtẹkùgbẹ ẹbọ tí ọ̀sán lára wa làwọn èèyàn mú kọ́ mẹ́sìn ọba dojú ẹ̀rù. Mùsùlùmí tó bá wà ní Ramadan kò gbọdọ̀ ṣẹbọ, gbogbo ntọ́jẹbọ kó túbà lọ́dọ̀ Ọlọ́run lórí ẹ̀. Ọlọ́run ní ń sọ ẹ̀dá rẹ̀, sáwà là ń tọ́ra wa ni, sáwà là ń tọ́ra wa ni. Kò tí ì ju bí ọ̀sẹ̀ mẹ́ta lọ ní ìsìn tí mo lọ lẹ́gbẹ̀ẹ́ àwọn táksì burúkú tí ẹ bá ti ń lọ bá àdéhùn ọba àwọn Amẹ́ríkà lẹ́yìn wọn, nítorí pé ó gbé èrò tó ègbòrò ₦20 àbí ₦30 yóò kẹsàrí tẹ bírèkì lójijì ni. Bí kan ṣe tẹ bírèkì ló ìkejì sì ti máa ń tiẹ̀ ló bá dó díẹ̀ ló kún kí n dáàbò láàrin ìṣẹ́jú kan sí kejì olú ẹ̀ bá kan dágbére fáyé ni. Mo wá lọ páàkì wájú, mo wá di ó sì ń ṣe láì báyìí. Ó wà lẹ́sẹ̀rẹ́ ìtọ́yẹ kó speed, ó ti lọ dúró lójú ọ̀ páàkì ọba lè tọ́wọ́ àwọn wájú òun ni ńlọ́fà. Kò sí gbàtẹ́ ní bọ́bí olé lọ sọ́dọ̀ Ọlọ́run nítorí o gbé ara ọba àjọ odidi kò á ní kó gbé mi. Àwọn kan máa ń gbé mi jọ, àwọn bóyá tó ń gbé mi tuntun náà, àwọn tí wọ́n ti dúró Ọlọ́run wọ́n wàá yà mọ́gbẹ̀ wọn tọ̀mọ́tọ̀ Kùránì. Ọlọ́run bá nìkan ní sọ́ọ̀yàn kọ́lọ́kọ́ máa ti sọ rẹ̀ fún wa. Oṣù Ramadan oṣù kíni o, oṣù ìmọ̀lọ́nlọ́kàn ni, ká sì jìnnà sí ẹbọ bó tilẹ̀ kọ́ ma. Ẹlẹ́ẹ̀kejì nínú sẹ́ẹ̀rì tí bẹ́ẹ̀ nù Ramadan òun náà ní pé oṣù irun kíkí ni o, oṣù téèyàn máa ń kírun dáadáa. Àwọn èèyàn kan bẹ́ẹ̀ nù àwùjọ wa tí Ramadan bá ti dé wọ́n máa kírun déédéé, tí Ramadan bá tó ti lọ wọ́n fi túẹ́túẹ́, tọ́ba ti ń jìnnà báyìí wọ́n bá tó pààtì. Àwọn yẹn ń ṣera wọn, mùsùlùmí ni wọ́n fún òní kèfèrí o, ṣùgbọ́n tí wọ́n ti ọ̀dà ó léwu. Torí pé Ànábì sallallahu alaihi wasallam ó ní al-ahdu baynana wa baynahum as-salah faman tarakaha faqad kafar. Ntí bẹ láàrin àwọn àtàwọn káàbìrì iná nírun o, àwọn à ń kírun lemọ́lemọ́, àwọn ò lè kí kankan. Ẹ̀ ń bá gbójú lẹ̀ ó ṣe kèfèrí sọ́lọ̀. Jùmúrù àpọ̀lọpọ̀ àwọn onímọ̀ ìtọ́pọ̀jù náà mọ̀ sọ pé ìyẹn ní kẹ́ ń bá gbójú lẹ̀ lẹ́yìn tọ́ka sí pé ìtọ́ ọ̀nà yàn ó di kèfèrí. Ìmọ̀ tó bá jẹ́ pé yírojú ni mùsùlùmí náà láti máa pè é, tó bá kú á kírun sí la tó yọ á fi ọ̀rọ̀ rẹ̀ sọ́dọ̀ Ọlọ́run. Wákàtí márààrún wa kọ́ máa pé bẹ́ẹ̀ náà ní náfìlà wa táǹpé ní sọ̀láàtù tarawih táwọn bàbá ń pè ní ìrun átàrí, ká máa kí ká máa tẹ pẹlẹ́ mọ́ nínú súnà Ànábì sallallahu alaihi wasallam mọ́. Ṣùgbọ́n ṣe ti bí Ànábì sọ̀tàrà ti máa kí ìní pé wọ́n ó kí méjì méjì ìtẹ̀léra wọn ọjọ́ mẹ́rin báyẹn, wọ́n sálámọ̀ láàrin rẹ̀ o, yóò sì ní díẹ̀ kó tó tó kí méjì méjì mi, torí pé ń sinmi lẹ́yìn mẹ́rin mẹ́rin yẹn ni wọ́n fi ń pè ní sọ̀láàtù tarawih, ìrun tó lè pé ó mú ìsinmi lọ́wọ́. Iye tó bá rọrùn fún ọ ni ó kí mẹ́. Tó o bá ti kí sáfù ìwà ìwé tiẹ̀ ó ti gbìyànjú. Tó o bá tún wá gbìyànjú jù bẹ́ẹ̀ lọ, méjì lọ́rọ̀rùn fún ọ ní, mẹ́rin ni, mẹ́fà ni, mẹ́jọ ni, mẹ́wàá ni. Nínú súnà Ànábì sallallahu alaihi wasallam a máa kí 13 kò mọ sáfù wal witr. Ìgbà míì a máa kí 11 pẹ̀lú sáfù wal witr. Òun gangan tí rẹ̀ sì sọ pé salatu layli matina matina, irun òru tẹ́ ẹ bá ń kí ẹ máa kí ní méjì méjì méjì. Ó sì wà nínú súnà yìí pé o lè kí mẹ́rin pọ̀, o lè kí mẹ́fà pọ̀, tó bá wù ọ́ gan pẹ̀lú kìyàsọ̀ àwọn àfà o lè kí mẹ́wàá ń pọ̀ láì jókòó láàrin ẹ̀. Kó o méjì ọ̀pẹ ọkọ̀ kan sí, kó o sì sálámà ẹyọ kan. Ṣùgbọ́n ládàá ẹni tí ń kí méjì méjì tí ń sálámà ọ̀pọ̀ ju ẹni tó da gbogbo ẹ̀ pọ̀ kó tó sálámà lọ.
Ṣùgbọ́n wọn náà ní òun jẹ. Ó fi keko jẹ súnà Ànábì sallallahu alaihi wasallam. Tó bá ń jẹ́ pé nu mọ́sálásí tiẹ̀ ogún ni wọ́n máa ń kí. Kálágbára rẹ bá gbé kò sí wọ̀ mẹ́. Kódà Imam Malik nílùú Madina ó ní wàá máa kí 36 ló ń bá mọ́sálásí Ànábì sallallahu alaihi wasallam. 36 lẹ́gbàá náà wọ́n wá tẹ̀sẹ̀ wíkìtì. Ìmọ̀ tí ń ṣẹlẹ̀ ń bẹ̀ ni pé ìmáàmù kan kọ̀ wá yóò fi mẹ́wàá yóò mọ̀ lọ́ntì ẹ̀. Ẹlòmíì sì lókun kó tó jọ ìmáàmù kejì. Ìmáàmù kejì ó dé onóòtú mẹ́wàá yóò mọ̀ lọ́ntì ẹ̀. Ìmáàmù mẹ́wàá tó dé onóòtú ti mẹ́wàá. Tó yóò mọ̀ tó bí 12 gbowó tó ṣe tán láti ẹ̀yìn látẹ̀yìn ẹ̀ sọ̀rọ̀tù lè jà. Tó irú yẹn náà kò sí ìwọ̀ kankan mẹ́. Àwọn alágbà òdì ni wọ́n mọ̀ sọ pé tọ́ọ̀bá tí ìṣe bá wọn ṣe bídíà àbó ṣe tọ́ọ̀bá ti dúró àlọ́ ṣe bídíà rárá o. Wọn ò mọ tí ń jẹ́ bídíà. Àwọn èèyàn ni wọn ò mọ ìtumọ̀ bídíà. Látọ̀ pé ẹ̀kọ́ ọ̀ ń fẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́, ó sì ń fẹ́ pé èèyàn orin jìnnà dáadáa. Ìfẹ́ ẹlẹ́ẹ̀kẹta tí mẹ́nu Ramadan, òun náà ni ìrun, òun náà ni ààwẹ̀ gbígbà tọ́jẹ́ fún gangan ẹni méjọ́ fún òun náà ni ká síra fọlọ́run. Kálífàjà àdìbá ti bẹ̀rẹ̀ títí tó ní ìwọ̀ àkùràrú àní ṣe kíni kí là ní ṣe ẹ dáhùn lẹ́yìn oṣù wínú bá ní jẹun ìdí mi ò wí ni pé àní jẹ nǹkan kan. Ọwọ́ ajó ń jẹ o, ọjọ́ rọ́bà tó fi ẹnu tó wá sí ti gbé mi o, àwẹ̀ rẹ̀ já. Tó àní jẹ nǹkan kan táwa di pé à ń gbé mi, àti ní mú nǹkan kan tí ọwọ́ adi wípé kí ni o, à ń gbé mi. Bàbá àwọn àti pé pẹtrol tí ó fà ní ara mọ́tò rẹ lọ́lọ́ fẹ́nu fà lọ́wọ́ kù lẹ́nu rẹ lọ́wọ́ àmọ́ ọmọ gbé mi, àgbẹ̀ rẹ bàjẹ́. Tó a gbọ́dọ̀ jẹ́ nǹkan kan tá a gbé mi, a gbọ́dọ̀ mú nǹkan kan tá a gbé mi lókùn gbàgbọ́ wá jẹ́ pé èèyàn wà nínú ààwẹ̀. Àwọn ọmọ kéékèèké Ọlọ́run ti sọ̀rọ̀ tí wọ́n rọrùn ká máa fi kọ́ wọn ní gbígbà, ṣùgbọ́n kí sọ̀rọ̀ yẹn o lé wọn lórí. Tí wọ́n bá gbà á, Ọlọ́run ti máa kọ́ ládàá rẹ̀ lẹ̀ fún ọdún tó bàlágà. Tí wọ́n bá gbà á, wọn ò lẹ́sẹ̀ kankan wájú Ọlọ́run lókùn gbà tí ó bá ti bàlágà. Ṣùgbọ́n tó bá ti bàlágà, ó ti dọ̀rọ̀ yẹn lé lórí. Ká má fi ààwẹ̀ ní àwọn ọmọ kéékèèké lára. Àwọn èèyàn míì ń bẹ tó ẹ̀fọn máa gbé kọ́sà gbà á ni báà náà ti máa gbà nù bọ́bá lágbára rẹ̀, tọ́ba lágbára rẹ̀. Àgbàlagbà gan táwẹ̀ bá ní lára tẹ̀lé àtọ́ pé kó fi ilẹ̀ kọ́tọ́ dídọ́ mi. Àgbàlagbà tó ti bàlágà, tó ti ṣe gbogbo ẹ̀, tó ti bímọ, tó ti ṣe gbogbo ẹ̀, táwẹ̀ bá ní lára tí ó fi wá di pé ọ̀nlọ léwé ẹsẹ̀ rẹ̀ ti ń tà sí, tẹ̀lé àjọ ẹni tó ṣe kí ni o, kó fi ilẹ̀ ní ó fi rí ọdún Ọlọ́run. Kátó wá sí ọmọ kékeré, bàbá àjà aago 6 ilẹ̀ rí kó ti ń lọ́nu mọ́lẹ̀, ẹfun ló ń jẹ ẹ ẹ̀ńkọ́rẹ́jì ẹ̀ lórí kókó jẹun, inú ló fi dùn tó fi mọ̀ pé Ìsìlámù dáa. Kìí ṣe kẹ́ wá sọ pé mo mọ́ra wákàtí kan ló kù, wákàtí kan wọnú. Ṣé ọ̀rọ̀ tẹ̀lé àlàǹsọ ni àbọ̀rọ̀ nǹkan mi, àbọ̀rọ̀ ọ̀fẹ́ nu tara wa? Ní mo sọ pé ìmọ̀lódé àdí nínú ọgbọ́n ògbé ẹnìkan wọ́n fóònù ẹ̀ nínú àwọn èèyàn wa, wọ́n ní ẹ lágbájá tọ́jọ́ mọ́ rẹ̀ pé ó ti ń fún wọn jẹun kankan. Bàbá ẹ gbọ́dọ̀ fún ló jẹ o, wọ́n ní ọ̀jẹ̀ sàrí ẹ tí mo jí lóru ní òdìdé, mo jí lóru ní òdìdé. Mo ní àfa fatiwa mọ̀ nù ẹ ẹ ò lẹ́sẹ̀ àfa àdúrà ní kẹ́ sọ ẹ fóònù wọn padà tó wọn fún lóúnjẹ. Ẹ fẹ́ kó lórí ra ẹ̀sìn yẹn inú ayé àwẹ̀ gangan ìlọ́lọ́wọ́ bá ti sọ pé yuridu Allahu bikumul yusra wala yuridu bikumul usra. Àwẹ̀ tí mo ní kẹ́ ẹ gbà yìí, ìrọ̀rùn mọ̀ ń fẹ́ fún yín, kì í ṣènira o. Àwọn onísáyẹ̀nsì nígbà wọn ti ọwọ́ bọ̀, wọ́n rí pé àǹfààní bẹ nínú àwẹ̀ lóòótọ́. Èmi kan tí mo bá yín sọ̀rọ̀ yìí, mo máa ń kàwé àti kàtírà nínú àwẹ̀ ju ìgbà tí ọ̀sán àwẹ̀ ń ta lọ. Tí màá ti enjoy ẹ̀, tí màá ti produce ẹ̀, tí màá rí produce ẹ̀, ọmọ ń tẹ́ mi lọ́rùn pọ̀. Tọpọlọ èyí ó fúyẹ́, ara ó fúyẹ́, lílọ ilé ìtọ́ ó dínkù, lílọ yàgbé ó dínkù.
Tó ó ti jẹ́ káró lálàáfíà. Alára wúwo ẹni tó bá tóbi tó bá gbàwẹ̀ dáadáa yóò lálàáfíà lára. Ọlọ́run ní ìrọ̀rùn ló ń fẹ́ fún yín, wọn ò fẹ́ nira fún yín. Tó bá ti wá fẹ́ mú nira lọ, Ọlọ́run ti fi lẹ́tọ̀ọ́ fún wa pé ká fi àwẹ̀ yẹn lẹ̀, ká sọ dídọ́ mi. Ẹ má jẹ́ ká fi àwẹ̀ ní àwọn ọmọ kéékèèké lára tí wọ́n máa gbà káwọn fi ẹ̀kọ́ rìn wọn. Àwọn bàbá wa ń jẹ́ wọn sọ pé àgbàjà ilà, àgbàjà ilà ti wà tó tọ́ kọ́ méke, àgbàlagbà yóò ti fún. Bí wọ́n bá ti gbàdá ilà lónìí tó gbàdá ilà lọ́la, yóò pàápọ̀ lójijì. Àgbàlagbà ni ò lè ṣe bẹ́ẹ̀, ìrẹ́lọ́nà méke tètè wọ́n fẹ́ tọ́lọ̀ tó wọn bá tọ́ wọn. Àsìkò àsùbá wa ká máa ṣàkíyèsí ara àwọn èèyàn míì ọ̀pọ̀lọpọ̀ nílẹ̀ Yorùbá yìí wọ́n ó pèrún ìgbà tí wọ́n bá pèrún sí èyí ọgbọ́dọ̀ jẹ́ ìgbà náà tó ti bá tẹ̀lé àmúbá yẹn. Ọyọ ọjọ́ pé sálùfájàrí bá ti lè là iná ni wọ́n máa pèrún. Tẹ́ ẹ bá wà ń ta lọ́gànjọ́, tẹ́ ẹ bá wo nǹkan kan wájú tí nǹkan yẹn ò clear sí ní láti kò sí òṣòṣù pàǹtà, tọ́ba di pé ẹ ti wá rí pé ah nǹkan yẹn mọ̀ ti ń clear, àlùfájàrí ti tó nù, àlùfájàrí ó ti tó nìyẹn. Sáìdì ibi tó òun ti ń yọ iná lẹ́ẹ̀kì rí nǹkan funfun kan tí ọmọ wa kárí sánmọ̀, tí ọmọ kárí yọ dàbí àwọ̀ irú níbẹ̀rẹ̀, yọ máa extend sí, yọ máa extend sí, àlùfájàrí ti tó nìyẹn. Bẹ́ẹ̀ náà sì ni ká máa gbìyànjú pé òòrùn wọ̀, ojú òòrùn ọwọ́. Àwọn ẹlòmíì wọ́n ti permanent tí wọ́n ti 7 wọ́n mọ̀ wá goyin tí 7 bá ti tó wá wọ́n mọ̀ jẹun tó ni. Òòrùn lè wọ̀ before 7, ó sì yẹ pé after 7, some minutes after 7 ló tó wọ̀. Wíwọ̀ òòrùn ní ká máa ṣàkíyèsí, ká máa lu ọmọ àwọn oní tí wọ́n gbàrà lórí aago. Bẹ́ẹ̀ àwọn èèyàn kan bẹ tí wọ́n máa ń mú data tiwa tó yẹ pé ó ti wà computerized pẹ̀lú àwọn tí wọ́n study survey ike táwọn báyìí ní àlùfájà ní táwọn báyìí ní òun ọwọ́. Àwọn yẹn kákan máa kápò tán pa rẹ̀ pé ká máa fi community fún. Tí wọ́n bá ní àlùfájà rí wa látòjú rẹ̀, tí wọ́n sọ pé 5 ní o'clock ní 5 minutes to 5, ọpẹ́ jù, ẹ jẹ́ ká wò ó ti tọ́, torí kí ni wọ́n yẹn kì í perfect tán. Tí wọ́n bá sọ pé 7 ńlọrọ̀ ọwọ́, ẹ jẹ́ àti sùúrù bíi 5 minutes after 7, torí kó ṣẹlẹ̀ sí mi rí ní Umluj láàrin Medina sí Mẹ́kà, tẹ́lẹ̀ pé wọ́n ti sọ táìmù yẹn sọ́yẹ̀ pé ìlà máa ń lo Medina bẹ̀tà wá travel lọ bẹ̀, Ọlọ́run á sáwà létí omi ní bóyá àsìkò mọ́gìrì ṣe tó wà núwèé yẹn má ti pinnu nìyẹn. Àwa sì wu òrùn lọ́ọ̀kan báyìí níbi tá a ti ń ṣeré làwọn ń sáré lọ bá wọn lábẹ́ tẹ́ǹtì gbà ẹ wá wo òrùn àwọn olùkọ́ wa, subhanallah, ṣé pé òrùn ti wọ̀? Ìgbà tí a fi mú wọn débẹ̀ òrùn ti pàpà wá wọ̀. Ṣùgbọ́n bẹ́ẹ̀ nù àwọn tútọ̀ ìgbẹ́ tó nà rí ìgbẹ́ tó tọ́ ni pé kò sí wọn gbàjẹ́ pé wọn. So ká fi some minutes, few minutes, ká kàn fi sí so kó fi lè jẹ́ pé a fi kó àpò kan. Iṣẹ́ ẹlẹ́ẹ̀kẹ́rin nínú Ramadan òun náà ní pé oṣù náwó ni o, oṣù náwó ni nípa pé kéèyàn jẹun tó dáa síkùn ní tìǹbù ní sáàrì, yóò náwó lórí fámìlì rẹ̀, ìyàwó, ọmọ. Bẹ́ẹ̀ náà sì ni yóò gbìyànjú lórí sáǹsì ní ìfọ̀rù sọ́ọ̀ì ẹ̀ńtọ́ gbàwẹ̀ kó tó ń jẹ fún kó náà jẹun lọ́dọ̀ rẹ̀. Kódà ẹ̀ńtẹ́ ẹjọjọ́ rẹ̀ kò mí ìjọ kọjá tálákà, ẹ̀ńtẹ́ ẹjọjọ́ rẹ̀ ọ̀dọ̀ mi lẹ́tì wá sínú lónìí o, ọ̀dọ̀ rẹ̀ láti wá sínú lọ́la. Nítorí pé Ànábì sallallahu alaihi wasallam ẹni tó bá ti sọ̀rọ̀ fún ẹni tó bá fún ẹni tí ó gbàwẹ̀ ló ń jẹ ládàá ẹni tí ó gbàwẹ̀ ń ti dúró, irú ládàá tí ó gbà Ọlọ́run tó wá ṣe fún wọn náà. Ẹlòmíràn máa tẹ̀fẹ̀ yóò bí ayé ìfẹ́ kẹ́ gba ládàá rẹ̀ ní rárá o, yóò ti gba ládàá rẹ̀ wípé lọ gba nǹkan rẹ̀, ládàá tiẹ̀ ti dúró, irú ládàá tí wọn náà wá gbà Ọlọ́run wá ṣe fóònù náà. Tòkòsí tó burú kẹ́ ẹ pẹ́nu kọ̀ lórí pé ọ̀dọ̀ rí bẹ́ẹ̀ ni mẹ́fà ni àbí mẹ́jọ ni ọ̀dọ̀ lágbáyà láti kọ́kọ́ jẹun lónìí o láti sínú nígbà bá dọ̀la ọ̀dọ̀ tàmọ̀dò tòkòdì oúnjẹ rẹ kù, oúnjẹ ọjọ́ mẹ́fà iná ní ẹ̀rọ kéèkì láàrin ara yín tó ẹ sì tún gba ládàá níwájú Ọlọ́run pẹ̀lú ẹ̀kọ́ tẹ́ rí. Ẹlẹ́ẹ̀karùn-ún òun náà ní pé ìrántí Ọlọ́run sáǹsì ní àdékè ká máa ṣe pọ́pọ̀ nínú Ramadan, bẹ́ẹ̀ náà sì ní ká sì máa ṣàdúrà sọ́lọ́run nínú Ramadan, oṣù tí Ọlọ́run máa ń gba àdúrà lọ́dọ̀ ẹrú ni. Ìfẹ́ ẹlẹ́ẹ̀kẹfà ká múra sínú Ramadan, ká máa tọrọ àforíjì tọ́pọ̀.
Ànábì sallallahu alaihi wasallam ó sọ fún wa pé ní alẹ́ Ramadan kọ̀ọ̀kan lọ́lọ́run ní àwọn ọ̀kẹ́ àìmọye èèyàn tọ́lọ́wọ́ tuntun kú lọ́rùn wọn tó wù ní wọnà Ọlọ́run. Ìyẹn ni pé àwọn èèyàn ò ní sẹ́bọ́ lọ́dọ̀ Ọlọ́run bá ń bá fẹ́ kú. Tọ́lẹ́ lómi tó ti gbọ́ yé pé Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ ń jẹun yọ máa ṣẹbọ ọ̀tán ara rẹ jẹ́ òsì ní ẹni tọ́lọ́ forí jìnnà. Ẹni tọ́lọ́ bá ti gbàgbọ́ rẹ̀ ní Ramadan tó forí jìn tó kúkùn lọ́rùn rẹ̀ tó ní wọnà Ọlọ́run, ìtumọ̀ ẹ̀sìn pé yóò kú lórí tawhid, tọ́lọ́ ń já kú lórí tawhid. Ẹlẹ́ẹ̀keje òun náà ni wípé umra tí yẹn bá ṣe ní Ramadan, Ànábì sallallahu alaihi wasallam ó ló ṣe déédéé Hajj, ìyẹn Hajj ìfàtọ́wò, Hajj àtìgbọ́rẹ́, Hajj ìtọ́jú ọ̀ràn yẹn ìyẹn gbọ́dọ̀ ṣe yùn. Ìjọba àmọ́ para Hajj lọ́dún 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 tí ń bọ̀ nǹkan àníyàn sáà sọ pé umra tó bá ṣe ní Ramadan yóò ṣe déédéé Hajj àtìgbọ́rẹ́. Ẹlẹ́ẹ̀kẹjọ òní wípé orúkọ ń bẹ ní Ramadan táǹkì ní òru Lailatul Qadr, òru abiyì, òru tó fi pé òní Ọlọ́run sọ Kùránì kalẹ̀ lẹ́ẹ̀kan náà tẹ́ bá ti sọ nínú àyàtà tó síwájú, inna anzalnahu fi Laylatul Qadr. Òru yẹn káàsì lọ́n kọ́ pọ̀ nínú ẹ̀ kọ́lọ̀ nǹkan dàbò kó fi wá sí kò ń bẹ̀rẹ̀. Nínú àyà Kùránì ni pé bí ẹ̀ bá sin lọ́n tọ́lọ́ fi yẹn tó kò ń bẹ́, ìbáàdà kọ̀ọ̀kan tó bá ṣe ó ṣe déédéé nígbà tí yẹn fi 1,000 oṣù tó fi sin lọ́n. Kì í wá ṣe pé òru kan téèyàn wà máa lò lọ lò ní mọ́sálásí kan àbí lọ́dọ̀ àwọn àfáà kan àbí tí wọ́n máa dá wà sílẹ̀, wá sí òsì inú ẹ o. Ìwọ láàrin ìwọ àtọ́lọ́run ló sin lọ́hùn o. Ẹ ń bá ti kí mọ́gírígì ńjọ́ tó kí ìsáì ó ti ṣètò gbé òru yẹn kọ́ wá lékún ní ìbáàdà lóru ìtọ́fẹ́ kùtù nù. Mọ́gírígì tó bá ti lè kí nínú Ramadan tó sì jẹ́ lè látòlù kọjú tó yẹ kó Ọlọ́run lọ́mọdé tó bọ́ sí àti ìṣá ìtọ́ bá ti kí ládàá rẹ̀ á sì dáàrí kọ́kọ́ ti dúró, ṣùgbọ́n kó tún wá ṣe àlékún sí ìní tọ́sẹ́kù lọ́wọ́ ajẹ́ pé tí ọba súnà mu lọ́wọ́ àlọ́ máa ṣe táwọn kan sọ pé lè látòlù kọjú, kódà àwọn míì máa ṣe lọ́sàn-án gan tí wọ́n fẹ́ kan kéde tí wọ́n fẹ́ tí wọ́n fẹ́ gbowó jọ tí ọ̀bẹ ta ju lè látòlù kọjú lọ. Lè látòlù kọjú owó adùn ti ájẹ ọ̀sán gan tọ́sán adùn wá ní kẹ́ẹ̀fẹ́ kẹsọ́ pé ẹ fẹ́ gbowó jọ, àwọn èèyàn ó kù wá, wọ́n sì wá sanwó, wọ́n sì wá fowó lẹ̀mẹ́sìn. Èèwọ̀ alábọ̀ wa parọ́ mọ́ lè látòlù kọjú yìí bí wọ́n ṣe ń parọ́ mọ́ mọ̀lúdì mọ̀lúdì nàbí sallallahu alaihi wasallam. Ẹ̀ tí ẹ àdéhùn sáà ló sọjọ́ ọdún fúnra ara rẹ̀, kò ṣe fúnra ara rẹ̀ nù kàn. Tí wọ́n alábọ̀ wa gbégbá àtakọ̀ fẹ́ sọjọ́ ọdún bá nàbí tọkọ fẹ́ kú ló jọ, bóyá fún mọ́sálásí ni o, bóyá fún ilé ìtó ni o, bóyá fún sọmí ni, àwọn èèyàn wà fún ìṣètọ́lọ́. Ẹlẹ́ẹ̀kẹsàn-án òun náà ní wípé ètìkáàfù ń bẹ nínú ilẹ̀ látòlùkọ́ nínú Ramadan lọ́wọ́ parí. Orin lẹ́nu àdìsí ní sọ̀sálàm ó ṣe ń gbà mí lọ́wọ́ bẹ̀rẹ̀ mẹ́wàá àkọ́kọ́, ìgbà mi ó ṣe ní mẹ́wàá tààrin, ìgbé nǹkan orin lẹ̀ lórí tí ń ṣe ní gbogbo ìgbà òun náà ní mẹ́wàá àti ìparí sallallahu alaihi wasallam. Kò wá síbi téèyàn ò ti lè ṣe, ìgbé nǹkan lọ́lá jù òun náà ní pé téèyàn ó ṣe ní mọ́sálásí Mẹ́kà. Tí ó bá wá lágbára yẹ kó ṣe ní mọ́sálásí Mẹ́dínà, tí ó bá wá lágbára yẹ kó ṣe ní Baitul Maqdis, tí ó bá ti wá lágbára yẹ gbogbo mọ́sálásí òkú bákan náà ni wọ́n o. Àwọn tí wọ́n láwọn ń lọ káwùlà lọ sí nǹkan kan, ìrégbè ni wọ́n bá lọ, ìrégbè ìrasẹ̀ ìfọwọ́pani lójú. Sáànàbí wá wà ń káwùlà ni sallallahu alaihi wasallam. Téwù tí òfin mọ kò tọ́lọ́run tó ojú láti kìí àmọ́ lẹ́yìn wá lẹ́nu lọ bí sàárè rẹ̀. Ànábì sallallahu alaihi wasallam tó tó kú ó ní Allahumma la taj'al qabri watanan yu'bad. Ìrẹ́ Ọlọ́run má sọ sàárè mi di táwọn èèyàn máa sin o. Ànábì Ọlọ́run sallallahu alaihi wasallam. Ó sọ pé Allahumma la taj'al qabri 'ida. Ọlọ́run má ti sàárè mi ní táwọn èèyàn máa pa ara rẹ o. Torí ẹ̀ ní pé nu súnà tó bá ti lọ sí Mádínà, tó bá ti lọ bí sàárè Ànábì sallallahu alaihi wasallam, kó sọ pé Assalamu alayka ya Rasulallah. Ọmọ rẹ̀ dùn pẹ́ mẹ́.
Ọ gbọ́dọ̀ sọ pé ìwọ ànábì bí ya bùkátà ní ojú kèfèrí nù ọ̀sẹ̀ lọ tún wẹ̀wẹ̀ ni. Ọwọ́ àárín síwájú ọ sọ pé asalaamu alayka ya Ababakar. Ó tún gbé gbèsè ẹ̀yọ kan sí ọ sọ pé asalaamu alayka ya Umar. Tó o bá ti sálámà sí Abubakar àti Umaru, ó tiẹ̀ tí àwọn tí ó ti dúró tiẹ̀ tí wọ́n ti máa náwó ikọ́ dábọ̀ fáìlómi láàyè. Nínú súnà ní pé bọ́ bá ti tẹ́lẹ̀ kan ọ gbọ́dọ̀ sí ní ìmọ̀ tó fi kó mọ̀ jùlọ. Tó o bá tó padà bẹ́ẹ̀, ọ gbàdúrà kádùá tánàbì pé ọ̀fẹ́ kọ́ gbà nìyẹn tó ní Allahumma la taj'al qabri 'ida, ìrẹ́ Ọlọ́run má ṣe sàárè mi ní táwọn èèyàn mọ̀ pàrà rẹ̀ sallallahu alaihi wasallam. Ànábì Ọlọ́run nìyẹn o tó ti mọ ibi tí ń lọ kátó wá pé séwù kan tí ò tí mọ ibi tí ń lọ. Tó gbogbo mọ́sálásí lèèyàn ti lè ṣe, ṣùgbọ́n obìnrin àwọn àdá wọ́n ní kó ṣe ń sọ̀rọ̀ yàrá abáàlì rẹ̀ náà ní tó dáa ju kọ́ wá kọ́ bọ́sẹ̀gbẹ́ kan ní ìpàdé nílé wọn kó sì máa sin lọ́rùn rẹ̀ kó máa ṣe ìdìkáàbù rẹ̀ ńbẹ̀ wọ́n ní lọ́dà ju ọba lè ọ̀sẹ̀ mọ́sálásí kò sé wọ̀ ńbẹ́ o. Ṣùgbọ́n àwọn ẹ̀dọ́ míì tí wọ́n lọ ọdún míì tí wọ́n lọ máa bá wọn ṣe ìdìkáàbù, oríṣiríṣi nǹkan là ń gbọ́ o. Àgọ́ wọn ń ṣe ìsìná o, ṣùgbọ́n bí wọ́n máa lọ sí chance yẹn tó ra wọn pọ̀ pé lágbájá fẹ́ fẹ́ lágbájá tàbí fẹ́ gbé lágbájá fẹ́ bá lọ́nu ẹ wá abẹ ní òmíì ẹ má parọ́ mọ́ ìtìkáàfù. Ẹlẹ́ẹ̀kẹwàá òun náà ní pé oṣù mọ̀ inú oṣù Ramadan ká máa gbìyànjú láti máa lékún ní ìmọ̀. Tó eléyìí ní kókó ẹlẹ́ẹ̀kejì ipe oríṣiríṣi dáadáa, oríṣiríṣi nǹkan rí ká ṣe nínú Ramadan. Kókó ẹlẹ́ẹ̀kẹta ká fi ṣàǹfààní Ramadan òun náà ní pé nínú Ramadan ká jìnnà sẹ́ṣẹ̀. Àkọ́kọ́ ẹ̀ṣẹ̀ náà ti lẹ́bọ nínú ẹni tí a rí ni, nínú ẹni tẹ́tẹ́, nínú ẹni owó èlé. Owó èlé ti pọ̀ ní àwùjọ wa, oríṣiríṣi ọkọ ni ó ń pè é, àtòkọ́tọ́ da àdìsí ọ̀dà ètò tó ń gbọ́ àdìsí ògùn gbọ́, ká jìnnà sí kọ́lọ́n kó máa fi ìtọ́ rẹ̀ tó wa. Ẹ̀yìn tó parí ẹ̀ òun náà ní wípé lẹ́yìn Ramadan kọ́ wá jẹ́ pé bá a ti múra sí tọ́lọ́run ká jìnnà sẹ́ṣẹ̀ ká sì tún máa ṣe bẹ́ẹ̀ lẹ́yìn Ramadan. Ìwọ̀n bá ti agbọ́ ìkọlọ̀ jẹ́ pé wúlò fún wa, wọ́n bá tó gbèrè wọ́n láàánú rẹ̀ ká máa ṣàdúrà tọ́pọ̀ kọlọ̀ jẹ́ pé Ramadan kó bá wa láyé, kó bá láyé, kó bá láti aláàfin ara níta àfìgbà kọlọ̀ kó fi rọrùn fún wa. Bẹ́ẹ̀ náà sì ni ká máa ṣàdúrà fún àwọn mùsùlùmí tí ń bẹ lágbàáyé. Àwọn èèyàn mi ń bẹ lórí pé báwa ti fọkàn balẹ̀ tá a kàn pé kò sówó ń ta yìí tí wọ́n kọjá bẹ́ẹ̀, ìlú wọn ò tòrò. Àwọn Palestine wà bẹ́ẹ̀ tọ́jú pé wàhálà ní Israẹli kó wọn sí, tọ́fẹ́ gba ilẹ̀ wọn, ó tiẹ̀ ti gbà wọn bòmí ni tí wọn ò sì gbádùn títí ń pa wọn. Kódà omi tí wọ́n bá mu àtọ̀dọ̀ Israẹli ni ó ti kọjá fún wọn tó lè rí omi mu. Kọ́ta èèyàn kó fa omi sọ́dọ̀ ó ní omi tó bá mu ọ̀dọ̀ òun ló ti máa gbà á. Bí wọn bá fẹ́ pààyàn díẹ̀ díẹ̀ náà, kí ni èèyàn fi pààyàn tó tó yùn? Kọ́lọ́n kó bá dáàbò bò wọ́n, kó gba ilẹ̀ Ìsìláàmù wọn, kó gbà fún wọn padà. Àwọn Súríà náà kò dẹrùn bẹ́ẹ̀. Àwọn Ìráàkì tí wọ́n gbàjọba wọn, Amẹ́ríkà gbàjọba wọn, tọ́lọ wọ ẹranko, ìwé ẹranko gbáà ní Amẹ́ríkà wù. Ìlú tó ṣe pé gọ́ọ̀mẹ̀ntì tó ti rọ́ọ̀nù bẹ̀ fún more than 25 years, tí ìlú ti ti ń bẹ láti tipẹ́tipẹ́ tí Islam ló tó dìde, kí ni lọ ìgbéjì ẹ̀ kẹ́ni gbogbo fẹ́ẹ́ gbéjì Nàìjíríà. Ẹ wá wo wàhálà tí ó ṣẹlẹ̀ nípa property àwọn èèyàn tí ò ní ní dọ́kúmẹ́ǹtì mọ́, tí wọ́n ti sùn sẹkítẹ́rìàtì lọ. Bọ́bá tiẹ̀ ló ṣe sí ọ̀fun sí ọ̀fun kínní èyí ńgbà tí ẹ̀ bá rí ni, ńgbà tí ẹ̀ bá rí ìwé ní ọ̀sán gbòòlò ní ẹ̀ wọ́n lẹ́ni tí ẹ̀ tí mọ́tò bá gbá kọ́ ní òmù nọ́mbà àbí òkọ́ ni. So Amẹ́ríkà lọ wọ ẹranko láàrin ọdún 2, èèyàn 2 million ló kú ní Iraq nítorí ogun yẹn. Lásìkò ogun bíi 500, lẹ́yìn ọdún 2 sí ogun yẹn, èèyàn 2 million ní estimation nítorí orí pa chemical weapon oríṣiríṣi tí wọ́n lò. Ìdájú tó ń lọ bẹ́ẹ̀ jìsìn kọ́lọ̀ ń kó bututu sí kọ́sọ́ di ìlú rọrùn. Bẹ́ẹ̀ náà sì ni gbogbo àwọn tí lè gbé èèyàn mú kásàdúrà fún wọn, kásàdúrà fún orílẹ̀-èdè wa Nàìjíríà yìí náà.
Àbí Ọlọ́run àti títóbi rẹ̀ bẹ́ẹ̀ àti àánú rẹ̀ bẹ́ẹ̀. Àwọn tí wọ́n máa bẹ̀rù Ọlọ́run, tí wọ́n máa pé wọ Ọlọ́run fún, tí wọ́n máa pé wọ ọmọ ìlú fún wọn, tí wọ́n máa gbé ìjọba lé lọ́wọ́. Òṣèlú Nàìjíríà ó ti di bá mi, ó ti di tó di wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n bẹ̀rù Ọlọ́run wọ́n máa sá sẹ́yìn ni. Bàbá ìfẹ́ sáńdò ní àwọn ẹ̀bẹ̀ lọ́run àgbọ̀dọ̀ tó má lè yàn bẹ́ẹ̀, àgbọ̀dọ̀ má lè yàn bẹ́ẹ̀. Àwọn èèyàn kéèyàn, àwọn èèyàn kéèyàn, àwọn èèyàn kéèyàn, àwọn ọmọ babaláwo ló sà tí wọ́n ti kún bẹ́ẹ̀. Àwọn èèyàn tó yẹ pé wọn ò tiẹ̀ kà wá sí wípé bọ́yá ara kan náà lájọ jẹ́ mọ́. Owó tí ò ní wúlò fún ẹnu ìgbésí ayé wọn, wọ́n sì ń kó lára Nàìjíríà, wọn ò dúdú. Olórí wa Buhari kọ́ ló ń kó fún lálàáfíà o. Ó ṣe é ṣe bọ́jà tó bẹ́yà kùdìẹ̀kùdìẹ̀ lọ́lọ́run fẹ́ gbọ̀n ẹ̀ṣẹ̀ rẹ̀ dànù kó lára rẹ̀ pẹ̀lú ẹ̀sán tó fi dé. Kọ́lọ̀ ń kọ́ bá pa ẹ̀ṣẹ̀ rẹ̀ rí àti tiwa náà. Kọ́lọ̀ ń kọ́ bá tu Nàìjíríà, kọ́ bá gbé àlámọ̀ yẹ kábíọ́dá ọ̀là àti tóbi Ọlọ́run Ọlọ́run rẹ̀. Ká máa gbìyànjú lórí mímọ náwó sójú ọ̀nà kọ́lọ́ nínú Ramadan nígbà tí a gbọ́ ìkọlọ̀ tó kúndùn fún wa. Wa sallallahu ala nabiyyina Muhammadin wa alihi wa sahbihi wa sallam.